Jésù.
Amen.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Lọ́wọ́ yín ga. A dúpẹ́ fún ọwọ́ agbára ìtọ́ni yín. A dúpẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa yẹ ní alẹ́ yìí láti wá wá ojú yín nípa mímọ̀ nípa ọ̀rọ̀ yín. Olúwa, bí a ṣe ń lọ nínú ẹ̀kọ́ náà, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ọgbọ́n ìmọ̀ òye yín, Olúwa, ẹ wá fi jíǹkí wa.
Amen.
A ti ń kọ́ àwọn ẹ̀kọ́ yìí, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, Kristi ọ̀gá ògo jùlọ. Àní agbára láti mú wá sí ìmúṣẹ, Olúwa, ẹ wá gbé wọ̀ wá.
Amen.
Sọ àfilé yín lọ́wọ́. Àwa fi àwa náà tí a ó gbọ́ ọ̀rọ̀ náà, àfi ẹnì kọ̀ọ̀kan wa lé yín lọ́wọ́. Gbogbo ọkàn tí ó péjọpọ̀ lónìí, Olúwa, àwọn ẹ̀kọ́ tí a kọ́ lónìí, Olúwa bàbá, a béèrè fún ọkàn ọ̀ṣọ̀kan láti òkè, Olúwa, ẹ wá fi fún wa.
Amen.
Ọ̀nà Olúwa, ẹ̀kọ́ yìí, Olúwa, ẹ má jẹ́ kó takò wá ní ọjọ́ ìkẹyìn o.
Àmín o Jésù.
Gbọ́ Olúwa tí ó ń gbọ́ tí ọ̀tún wọlé, Olúwa, ẹ má jẹ́ kó gba tòsì jáde.
Amen.
Ẹ sọ nínú ọ̀rọ̀ yẹn, ẹni tó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni, ẹni kó béèrè.
Yes, ọba tó fúnni.
Olúwa, bí a ti ń béèrè fún ọgbọ́n láti máa mọ ìtumọ̀ ohun gbogbo tí ẹ ti kọ sínú àwọn òwe yìí, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, àní ọgbọ́n náà, Olúwa, ẹ máa fi jíǹkí wa.
Amen.
Máa kúnnú ayé wa.
Amen.
Bàbá Ọlọ́run mi, mo wá gbàdúrà fún ọkàn kọ̀ọ̀kan ní àkókò yìí, Olúwa, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wá wà ní àkókò yìí, Olúwa bàbá, ẹ wá fi agbára yín kí ẹ fi fa ọkàn wọn wá sínú ẹ̀kọ́ yìí ní orúkọ Jésù.
Amen.
Olúwa o, ẹ̀mí mímọ́ yín, ẹ jẹ́ kó dáàbò bò wá.
Amen.
Ọkàn náà sí mímọ́, a ya gbogbo agbègbè wa sí mímọ́, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ẹ bá wa yà á sí mímọ́.
Amen.
Jẹ́ kó mọ́lẹ̀ sí wa. Nítorí ẹ tiẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ yín pé ọ̀run àpáàdì kì yóò borí àwọn ọ̀jọ́ yín. Tí a bá rí agbára èyí tí ó lòdì sí agbára Ọlọ́run nínú àwọn ẹ̀kọ́ tí a ó kọ́ lé, Olúwa bàbá mímọ́, á dè wọ́n, nítorí ẹ sọ pé ohun gbogbo tí a bá dè, ẹni dídè ni.
Yes, Lord.
Ẹni ohun gbogbo tí a bá tú, ẹni tútú ni. A tú gbogbo ọkàn sílẹ̀ ní àkókò yìí láti wá mọ ìtumọ̀ ohun tí ẹ̀yin Ọlọ́run yóò kọ́ wa ní àkókò yìí. Olúwa, wá ṣe bẹ́ẹ̀ fún wa.
Amen.
Ohun gbogbo tán ní àkókò yìí, Olúwa, òkè yìí, Olúwa bàbá mímọ́, ohun ọ̀tun, ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀ sínú ayé wa.
Amen.
Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ẹ má jẹ́ kó takò wá ní ìkẹyìn o.
Amen.
Jẹ́ fìtílà tí ẹ pa ọ̀nà ẹnì kan wá ní orúkọ Jésù Kristi, òun ni a gbàdúrà ní.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Olúwa wa. Amen.
Amen. Thank you. God bless you, Sam. Okay, ẹnìkankan a káàbọ̀ sínú Bible study tòní. Ẹ̀mí mọ́ta dẹ̀ wá wá yẹn, á ṣiṣẹ́ agbára nínú ayé wa torí pé a kọ́ yí pé ó ló rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wa lára dá. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń tú wa sílẹ̀, òun ló ń dá a nídè, ó ń mú wa ní òye, ó dẹ̀ mú wa súnmọ́ Ọlọ́run yẹn. Ẹni tí Ọlọ́run tẹ̀ láìkì jù, òun àwọn tó máa ń wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, Bible study, Sunday school. Òun lọ́lọ́run ṣe sọ fún Màtá, ó ní Màtá, Màtá, ìwọ ń ṣàníyàn nítorí ohun púpọ̀, ṣùgbọ́n Màríà ti yan ipa rere tẹ́nikẹ́ni ò lè ṣe kí ni o, tó ò lè gbà lọ́wọ́ ẹ̀. Ipa rere ni ká wà ní abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ la dẹ̀ rí gbà. Torí ẹni tó bá ní dídùn sínú ọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń grow. Sàtánì ò ń rẹ jẹ, Sàtánì ò tiẹ̀ ráyè dúró síbi tó wà, tó ti mọ̀ pé agbára ọ̀rọ̀ ń bẹ nínú ayé ẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí agbára ọ̀rọ̀ tó fún wa lóore ọ̀fẹ́ tó ṣí wa níyè sí láti yan ipa rere. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àyàn lógo, agbẹ́ǹgà fìfò orúkọ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti yan ipa rere. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà. A fìyìn àtọpẹ́ fún yín, a fògo fún yín, a fìyìn fún yín. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ògo ni forúkọ yín.
A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún àánú àtòrò ọ̀fẹ́ yín. A fi ìyìn àtọpẹ́ fún yín o, ògo ní forúkọ yín. A yìn yín torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run láàrin wa, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ a fẹ́ rí yín. Darapọ̀ mọ́ wa, wá kọ́ wa. Ibi tá nílò àtúnṣe, Olúwa tún wa ṣe. Ibi tá nílò láti gbọ́, Olúwa fún wa ní ọgbọ́n. Ibi tá ti nílò akin, Olúwa fún wa lẹ́mìí akin. Olúwa darapọ̀ mọ́ wa lọ́tún, a fẹ́ rí ìwà láàyè ìbùkún tó ń bẹ nínú ọ̀rọ̀ tòní. Olúwa ẹ jọ̀ọ́ máa fà nínú ayé wa àti ilé wa. Bí ìbùkún yẹn ṣe fà nínú ayé Ábúráhámù, àwa ní ọmọ Ábúráhámù àkókò yìí, jẹ́ kí ìbùkún yìí náà kó fọhùn nínú ayé wa. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí yìí, mo fẹ́ kí a fẹ́ rí yín láàrin wa. Ẹ sọ̀kalẹ̀, ẹ wá kọ́ wa, tíṣà ọ̀dọ̀ ọ̀run, ẹ wá kọ́ wa. Ẹ fún wa ní ìmọ̀, ẹ fún wa ní òye, ẹ fún wa ní ọgbọ́n. Ìbùkún tó bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ohun tẹ́ fẹ́ ká kọ́, Olúwa fúnra yín wá kọ́ wa. Olúwa fúnra yín kọ́ wa. Ẹ̀yin ni tíṣà ọ̀dọ̀ ọ̀run, Olúwa kọ́ wa, àtolùsọ àtolùgbọ́, Olúwa kọ́ wa. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó, jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. A máa a fẹ́ kọ́ àwọn ọ̀rọ̀ yìí lásán, a fẹ́ kó máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ ìyè fún wa, jẹ́ kí orísun ọ̀rọ̀ yìí kó máa sun jáde nínú ọkàn wa. A fẹ́ máa gbàgbé ọ̀rọ̀ yìí bá ṣe ń gbọ́, a fẹ́ kó máa sun yè jáde. Ọlọ́run ọ̀rọ̀, ó lọ sun jáde nínú ọkàn wa, nínú ọkàn wa bá ṣe ń gbọ́ lọ́sàn-án àti lóru. Jẹ́ kó ṣiṣẹ́ agbára nínú ayé wa, jẹ́ kó mú wa délé ológo, jẹ́ kó tọ́ wa sọ́nà láti bẹ́ẹ̀ Ọlọ́run jọba ní ọjọ́ kẹyìn. Nípasẹ̀ ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, jẹ́ kó dì wá mú, kó ró wa ní agbára láti kí wa pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ṣera ẹ́ lógo nínú ayé wa. Ògo ní forúkọ yín. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó máa fún wa láyọ̀, kó máa tú wa sílẹ̀, kó máa dá wa nídè, kó máa gbé ẹ̀tọ́ wa fún wa níbikíbi tẹ́tọ̀ ara sí. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A fẹ́ tẹ̀síwájú. Akẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, Deborah, Sister Deborah.
Yes, ma.
God bless you, my dear.
Yes, ma.
O lè rán an létí nǹkan tá a kẹ́kọ̀ọ́ lé lórí lọ́sẹ̀ tó kọjá bí kókó méjì.
Nǹkan tá a kọ́ ní last week ni pé ká kún fún love. Let us have the fear of God in us, and we should be filled with love, loving our neighbor as ourselves, loving even people that do evil to us, we should love them. And then the other one that we learned was that we should put God first. Ká máa fi Ọlọ́run ṣàkọ́kọ́ ní everything tá a bá ṣe. That's what we learned last week.
God bless you, ma.
Yes, ma.
It is well with you. Mommy Maryland.
Praise the Lord.
Nínú àfikún mà, yes ma.
A kọ́ nípa ìgbàgbọ́ ìyá wa Sarah tó kù díẹ̀ kó tó. Nítorí pé tí ìgbàgbọ́ ẹ̀ bá múlẹ̀ wípé Ọlọ́run nìkan ṣoṣo òun ni ọba tó fún wọn ní old age, kò lè gbà á lọ́wọ́ wọn. Ta ni ó ní ìgbàgbọ́? A kọ́ wípé tó bá jẹ́ pé ìgbàgbọ́ ẹ̀ pé ó rinlẹ̀, bàbá Abrahamu ìbá bá
Abba.
bó ṣe mú Isaac lọ. Ó ti ní, ìyá wa ti ní ìgbàgbọ́, ó ti ní ìbẹ̀rù, ìbẹ̀rù ti wọ ara ẹ̀ jù. Òun ni ò jẹ́ kí ó ti rí lọ́kàn ara ẹ̀ wípé à wọ́n ṣe mú ọmọ yẹn lọ, kò ní padà bọ̀. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ó fi ọkàn tán Ọlọ́run pẹ̀lú gbàgbọ́, kó wọlé, kó gbàdúrà. Bó ṣe kú yẹn, ìbá má kú, ìbá jẹ oúnjẹ ọmọ. A tún wá rí ẹ̀kọ́ kan níbi tí bàbá Abraham, ìfẹ́ tí wọ́n ní sí i àti olóòótọ́ àti ẹni tí Ọlọ́run fẹ́. Nígbà tó dé ilẹ̀ Hítì, ó sọ fún wọn wípé Kán fún un ní ibi tó máa sin òkú òun sí, but àwọn yẹn sọ pé ó lè mú ibi tó bá fẹ́, ṣùgbọ́n ó ro akọ́ wípé ó ro ti ọjọ́ iwájú, kò ro ti ìsinsìnyí. Ó ní láti sọ pé òun máa ra ibẹ̀ yẹn ni. Ó sì rà á níye fàdákà, ó sì sin òkú ẹ̀ síbẹ̀. Kì í ṣe pé kò ní agbára láti mú ibẹ̀ yẹn, ṣùgbọ́n ó ro ti ọjọ́ iwájú. So a kọ́ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ro ti ọ̀la mọ́. Praise the Lord. Bó ṣe rí nìyẹn.
Hallelujah. Thank you, ma. God bless you. Àdúrà wa gbà lórúkọ Jésù.
Amen. Amen.
Ọ̀run á wà pẹ̀lú wa.
Amen.
Ní ẹ̀kọ́ yẹn náà, òun ló ń kọ́ wa. Ẹ̀sálà wa obìnrin, obìnrin níbi ẹni tí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ jù. Mo bá sister kan gbàdúrà, ó ń sọ, mo á ń ṣàlàyé pé kò sí ogun tó lè máa fà nínú ayé àmọ́ wa. Ìgbàgbọ́ wa ló máa ṣe ogun yẹn, kì í ṣe ìbẹ̀rù. Èèyàn lè tá a bá máa wò ó àti lè rí èèyàn méjì mẹ́ta tó yẹ pé lórí àwọn èèyàn bẹ̀rù tí kú mú ọ lọ. At last, àwọn ọmọ tó ń bẹ̀ torí ẹ̀ yìí, wọ́n yí padà, wọ́n dẹ̀ ṣe rere. Ohun táwọn ọmọ yẹn máa jẹ́, kò ságbára kan tó lè yí padà kó má wá sí ìmúṣẹ. Ẹ wo Joseph, báwọn ẹbí ẹ̀ ṣe dà láàmú tó, ohun tọ́lọ́run ló máa jẹ́ ó jẹ́. Ẹ má jẹ́ á fi ìbẹ̀rù ohun asán yìí ká ṣe kí ni o, ká fi jẹ́ kí ó yẹ ẹ̀mí wa kúrú. Mo sọ Abraham last year, last week yẹn, mo sọ̀rọ̀ ní dé yíyà tí mo sọ pé Abraham ní last week. Three three ẹ̀ bá three score tí mo rí yẹn, tí mo rò pé three ni, àṣẹ three score yẹn mí pé 20 20 mẹ́ta, that is 60. Age Abraham is 175, kì í ṣe 315 tí mo pè last week. I'm sorry for that time, for that mistake. It's 175. Òun dẹ̀ ti kú látìgbà tó ti wà ní 127. Òun bóyá ikú tó tiẹ̀ kú yẹn ló fàyè gba Abraham láti ti fẹ́ yà omi lẹ́pẹ́ ó wà ní ayé ni, bóyá kò tí ní Abraham ní èrò pé òun máa fẹ́ yà omi tó náà. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká wà nínú ìgbé ọkàn kan pẹ̀lú Ọlọ́run. Ṣe rí àwọn ọmọ tọ́lọ́run fún wa, àwọn ọmọ ológo ni. Ohun tọ́lọ́run bá náà máa dà láyé sẹ́sẹ́lá tá à ń gbàdúrà fún everyday ń bí báyìí, wọ́n máa dà ó, kò sẹ́sẹ́ tó máa dí ògùn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàgbọ́, ẹ jẹ́ á dúró lórí ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ ká jẹ́ kí ẹ̀mí mọ́ kó máa kọ́ wa, kó máa darí wa. Nígbà tó máa jẹ́ tó bá wo ibi tá a fẹ́ kà lónìí sí ní 24, nígbà tó máa mú ìyàwó ọmọ ẹ̀ dé, yàrá ẹ̀ náà mú ọmọ ìyàwó ọmọ ẹ̀ sí. Ọmọ ẹni tó yẹ pé kí ìyàwó ọmọdé kan ní yàrá mìíràn tó yẹ pé wọ́n máa máa tọ́jú, wọ́n máa bọ́, wọ́n máa máa ṣe ní ọgbẹ́ ẹ̀ kó lè jóúnjẹ ọmọ. Ṣùgbọ́n ó ti fi ìbẹ̀rù bójó, ó ti fi jẹ́ kí ọjọ́ ẹ̀ kúkúrú. Ẹ̀mí máa ràn á lọ́wọ́. Ìbẹ̀rù tó ń bẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí ọmọ wa, ọmọ ẹ̀ ṣe ń bí ẹ wo kíní kan tó lè fẹ́ mú ẹ̀mí wa kúrú, mo gbàdúrà, ogun ọ̀run àfà tó ti gbòǹgbò tí gbòǹgbò in the name of Jesus Christ. Gbà tí mo bá sister mi ẹ gbàdúrà, tí mò ń ṣàlàyé pé jẹ́ kí ọkọ ẹ wà nínú Ọlọ́run, Ọlọ́run wà lóríṣẹ́ lórí ayé àwọn ọmọ ẹ, ló wá ń fi tẹnìkan ṣe example, ló fẹ́ tẹnìkejì ṣe example fún oníṣẹ́ rísì tó náà. Ọlọ́run nìkan ló ní àwọn ọmọ wa. Mo sì gbàdúrà, bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àwọn ọmọ wa ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ìwà táwọn ọmọ máa wù tó máa gbà tó máa gé ọjọ́ ẹ̀mí wa kúrú ọ̀ ní wọnú ẹ̀ in the name of Jesus Christ. Ọlọ́run àtúnṣe látòrìtẹ̀ wá á dìde, á tún ayé àwọn ọmọ wa ṣe. Ó ti dára fún wa o. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, amen. A fẹ́ summarize in chapter 24 yẹn. Ẹni tó bá rí, a fẹ́ lọ sí 24 ni a máa kẹ́kọ̀ọ́ lé lórí lónìí, Genesis 24. Ẹni tó bá rí, kó bá mi ka díẹ̀ nínú ẹ̀ díẹ̀, kó bá mi ka díẹ̀ nínú ẹ̀ láti one to bóyá 1 to 8 or 1 to 7, wọ́n lè máa tẹ̀síwájú. Genesis 24.
Praise the Lord.
Rebecca, hallelujah, mommy.
Abraham sì gbó, ó sì pọ̀ ní ọjọ́. Olúwa sì ti bù sí i fún Abrahamu ní ohun gbogbo.
Abrahamu sì wí fún ìránṣẹ́ rẹ̀, àgbà ilé rẹ̀, tí ó ṣe olórí ohun gbogbo tí ó ní pé, èmi bẹ̀ ọ́, fi ọwọ́ rẹ sí abẹ́ itan mi, èmi ó sì mú ọ fi Olúwa búra, Ọlọ́run ọ̀run àti Ọlọ́run ayé, pé ìwọ kì yóò fẹ́ aya fún ọmọ mi nínú àwọn obìnrin ará Kénáánì láàárín àwọn ẹni tí mò ń gbé. Ṣùgbọ́n ìwọ ó lọ sí ilẹ̀ mi àti sí ọ̀dọ̀ àwọn ará mi, kí ìwọ kí ó sì fẹ́ aya fún Ísákì ọmọ mi. Ìránṣẹ́ náà sì wí fún un pé, bóyá obìnrin náà kì yóò fẹ́ bá mi wá sí ilẹ̀ yìí, mo ha lè mú ọmọ rẹ̀ padà lọ sí ilẹ̀ tí ìwọ gbé ti wá? Abraham sì wí fún un pé, kíyèsára, kí ìwọ kó má tún mú ọmọ mi padà lọ síbẹ̀. 7. Olúwa Ọlọ́run ọ̀run tí ó mú mi láti ilé bàbá mi wá àti láti ilẹ̀ tí a bí mi, ẹni tí ó sọ fún mi, tí ó sì búra fún mi wípé, irú ọmọ rẹ ni èmi ó fi ilẹ̀ yìí fún, òun ni yóò rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ, ìwọ ó sì fẹ́ aya láti ibẹ̀ fún ọmọ mi wá. Bí obìnrin náà kò bá sì fẹ́ tẹ̀lé ọ, ǹjẹ́ nígbà náà ni ọrùn rẹ yóò mọ́ kúrò ní ìbúra mi yìí. Ọ̀kan ọ̀kan ni kí ìwọ má ṣe tún mú ọmọ mi padà lọ síbẹ̀.
Thank you, ma. God bless you, mommy.
Amen.
Ah, ibi ìbí afẹ́sọ̀ chapter 24 ẹ̀ sọ̀rọ̀ lórí Isaac àti Rebecca. Bí Abraham ṣe fẹ́ Isaac, bó ṣe fẹ́ aya fún kíni o, fún Isaac ọmọ ẹ̀, bó ṣe fẹ́ ya fún. Nǹkan tó ń kọ̀ tá a ṣe kí nígbà tó máa mú ìyàwó yẹn dé, kò sí ìyá ẹ̀ láyé. Mo gbàdúrà wa obìnrin, àwa ọkùnrin, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ níjà ayẹyẹ àmọ́ wa, wọn ò ní fẹ́ lòmíràn rọ́pò wa in the name of Jesus Christ. Àní iṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ àwa tábà sí níbi iṣẹ́ tàbí tí kankan bá dì tọ́pọ̀ a wà ní abẹ́ Bible study, kò ní nìkan mú ti ara wa. Gbogbo a ní tíṣà. Ọlọ́run á ràn á lọ́wọ́. Wọ́n lábúráhùn sì gbó, ó sì pọ̀ ní ọjọ́, Olúwa sì bùsí fún Abraham ní ohun gbogbo. Ẹ wo àárín yẹn, ó ní ó sì gbó, ó sì pọ̀ ní ọjọ́, Ọlọ́run sì bùsí fún ohun gbogbo. Àwa ni ọmọ Abraham ní àkókò yìí. Ẹ jẹ́ ká náà máa ríra pé yes, ìbùkún Abraham tí èmi àti yín ni. Olólùwà sì bùsí fún Abraham ní ohun gbogbo. Ọlọ́run náà gbọ́dọ̀ bùsí fún àwọn náà ní ohun gbogbo. Nínú ohun gbogbo ní ohun ọ̀lẹ́yọ̀ kan. Ẹ bá dẹ̀ wo ìbùkún, kì í ṣe ìbùkún lórí ohun kan. Ìbùkún àlàáfíà, ìgbéga, ọmọ, ọkọ, ilé, mọ́tò, ìtura, ìgbéga nínú ohun gbogbo. Kò sí àkọ tí Ọlọ́run ti bùkún Abraham. Àwọn náà gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn náà máa ríra pé ìbùkún Abraham tàwa ni a máa ń kọrin yẹn. Ìbùkún Abraham kò lóǹkà. Ìbùkún ayé mi náà gbọ́dọ̀ ṣe kí ni o, àti èmi àtọmọ gbọ́dọ̀ lóǹkà. Yes, ìlérí Ọlọ́run ni fún wa. Ẹ má jà rọ wa pin. Ẹ jẹ́ ká máa gbé ìgbésẹ̀ pé ohun báyìí mi ò tí ì ní, ẹ̀mí mímọ́ ilẹ̀ ní ìbùkún Abraham tí àìtẹ̀mí ní mo nǹkan báyìí náà gbọ́dọ̀ fún wa nínú ayé mi, torí ìbùkún Abraham kò ṣe kò lóǹkà. Èmi dẹ̀ ní ọmọ Abraham àkókò yìí, ìbùkún mi ò gbọ́dọ̀ ṣe kà. Ohun gbogbo téèyàn ń ṣe nínú ayé sí rere, ó jẹ́ ẹ̀tọ́ èmi àtẹ̀yin tó gbọ́dọ̀ fà nínú ayé wa. Ó gbọ́dọ̀ jẹ́ ohun tó gbọ́dọ̀ jẹyọ nínú ayé àmọ́ wa. A gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. A gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára.
Gẹ́gẹ́ bí a ṣe béèrè níjọ́ Sunday ẹ̀, ohun gbogbo tí ó ń bẹ nínú ayé sàwọ́ ọmọ Ọlọ́run ni. Àgàn ò sí fún wa, àìní ò sí fún wa, ìgbèsè ò sí fún wa, ìpọ́njú ò sí fún wa, àìsàn ń sí fún kò ń ṣe fún wa. Tó ní ohunkóhun tó bá kù tá à tí ì ní, táwọn ọmọ wa ò tí ì ní, ẹ já béèrè, ẹ̀tọ́ wa ní. Ó ní ká béèrè títí ayọ̀ a máa fi ṣe kí ni o tó máa fi kún. Títí ayọ̀ a máa fi kún. Tá bá wo chapter 21:5 náà, a máa rí bẹ̀ pé bí Ọlọ́run ṣe bùkún Ábúráhámù, bí Ọlọ́run ṣe bùkún Ábúráhámù ló wà níbẹ̀, tàbí pé Ọlọ́run náà ṣetán láti ṣe kí ni o, láti bùkún wa. Ìlérí Ọlọ́run ni fún wa. Tá bá wo bí tá à ń ka iná verse 35 náà, a máa rí bẹ̀ bọ́lọ́run ṣe ṣe kí ni o, bọ́lọ́run ṣe bùkún Ábúráhámù. Olúwa sì bùkún fún olúwa mi gidigidi, ó sì di púpọ̀, ó sì ní àgùntàn, màálù, fàdákà, wúrà, arákùnrin, arábìnrin, ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́. That is the plan of God in our life. Ètò rere Ọlọ́run fún wa nìyẹn láti sọ wá di ọlọ́rọ̀. Àti ẹ̀ gbọ́dọ̀ sí láwọn category tó máa sọ pé ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ní ọrọ̀. Ó tí o. Àwa la gbọ́dọ̀ jọrọ̀ àwọn kèfèrí is the plan of God for our life. Ọlọ́run ti plan ẹ̀ láti ṣe kí ni o, láti sọ wá di ọlọ́rọ̀. Ọmọ Ọlọ́run lèmi àtẹ̀yìn ṣe. That is why láti nílò láti ní ẹ̀mí mímọ́. Tẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bá ń bẹ nínú ayé wa, kò sí bọ́lọ́run ṣe lè sọ ọ́ di gidigidi tó, àní rí ìbùkún yẹn. Ọlọ́run la máa máa rí, òun la máa máa fògo fún, òun ni ìbùkún yẹn máa fi máa pọ̀. Téèyàn bá ní ẹ̀mí mọ́, tó bá lọ ní ọrọ̀, ó lè mú èèyàn gbéraga. Ṣùgbọ́n òun la ṣe ń gbàdúrà tá à ń béèrè fún agbára Ọlọ́run every week pé ńgbà tí ire wa bá dé, àní jọra lójú. Kò sí béèyàn ṣe lè ní kó tó di mílíọ̀nìà, tó bá ní ọrọ̀, tó bá ní ẹ̀mí mímọ́, tó ní agbára Ọlọ́run, kò tiẹ̀ ní rí. Àti fún èèyàn lówó kò ní jẹ́ èèyàn lójú. Àti sọ fún ẹ ohun kan tó ṣẹlẹ̀ sí Abraham nìyẹn. Nígbà tó Ọlọ́run sọ pé kó lọ fóun lọ́mọ ẹ̀, kò jọ lójú ju Ọlọ́run lọ. Tá bá ní ẹ̀mí mímọ́, ta ní agbára Ọlọ́run, ohun gbogbo tọ́lọ́run bá fún wa báyìí, a máa surrender ẹ̀ fọ́lọ́run. Ohunkóhun tọ́lọ́run bá ní ká fi ohun tó ń fún wa ṣe, òun kò ní ní wá lára láti ṣe. A máa ṣe pẹ̀lú easy one. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ ní ká ṣe yẹn, ó fẹ́ dá padà fún wa ní ìlọ́po, ìlọ́po, ìlọ́po. Òun ni mo máa ṣe máa ń bọ́dà lórí àwọn tó jẹ́ pé àti sọ ìdá mẹ́wàá máa ń ní wọ́n lára. Ìdá mẹ́wàá kẹ̀ ní orísun àti gbé wọn ga, ọrẹ ìfifúnni. Tá a bá ń gbàdúrà pé Olúwa ṣẹ́gun ayé mi, àti tá a bá ń gbàdúrà, Ọlọ́run máa ń fi àdúrà wa ṣẹ́gun ni. Ọlọ́run máa ń fi àdúrà wa yọ iṣẹ́ ẹ̀, pa gbogbo ọ̀tá run níwájú wa. Ṣùgbọ́n àti dá lábùkún fún wa, a gbọ́dọ̀ domi síwájú. Téèyàn bá ní ìṣẹ́gun lórí gbogbo ọ̀tá, tó ní ìṣẹ́gun lórí ohun gbogbo, téèyàn bá sọ ìdá mẹ́wàá, ó máa dà pé èèyàn ní. Torí pé ìdá mẹ́wàá, ọrẹ ìfifúnni, ìṣesílẹ̀ Ọlọ́run, ìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run, òun ló máa ń mú ìbísí wọlé. A gbọ́dọ̀ jẹ́ kí òye kó yé wa. Ó ní ẹ fi fúnni, ó lèmi yóò fi fún yín. Ó ní àkúnwọ́ sílẹ̀ àmì pọ̀, àkìmọ́lẹ̀ ló máa fi ṣe kí ni o, ló máa fi dá padà.
Padà.
Ó ní ta ló ṣe fún mi tẹ́mi ò ṣàní sọ padà fún?
Kò sí o.
Mummy, daddy, brother, sister, ṣe rí ìbùkún tọ́lọ̀ fún wa kì í ṣe torí Ọlọ́run o. Ọlọ́run fún wa láti lè lò fún ìfẹ́ Ọlọ́run kó lè máa pọ̀ sí i. Ẹ̀gbọ́n kan tí wèé mọ́ sọ, ó lókè lọ́wọ́ afúnni máa ń wà. Kí ló sọ Abraham náà dẹni ìbùkún fún? Torí pé ó ń fún ni. Ẹ wo Lọ́ọ̀tì tó tẹ̀lé, ẹ wo bó ṣe sọ́ di ọlọ́rọ̀. Kò sọ pé ọmọ àbúrò òun ni pé kó má ga. Báwọn náà bá ti lè fi fún ni, bá ṣe ń fi sílẹ̀, Ọlọ́run máa bù sí omi òkun ni kò ń gbẹ. Ìbùkún tọ́lọ́run bá fún wa kò lè gbẹ. Àsíríkà oríkà tí ó ń toríkà ṣe mà. Ìbùkún tọ́lọ́run bá fún wa kò lè gbẹ. Mo dẹ̀ gbàdúrà, gbogbo ìdáwọ́lé wa, Ọlọ́run á bù sí fún wa in the name of Jesus Christ.
Amen.
Bí Ọlọ́run bá ṣe ń tọ́ wa sọ́nà, ìbùkún wa máa pọ̀ sí, á máa kún àkúwọ́ sílẹ̀.
Á máa pọ̀ sí i. Kò sí àìní fẹ́ni tó fi fún ni, kò sí àìní fún. Èso yẹn á máa so sí ni. Ọgbọ́n Ọlọ́run láti máa ṣe ẹ̀mí máa ń yọ̀ǹda ẹ̀ fún wa in the name of Jesus Christ.
Amen. Amen.
Gbogbo ẹ̀mí èmi mo ní, èmi mo ní, nǹkan tí èèyàn bá fọwọ́ sí báyìí, ó máa wà lójú kan ni. Èèyàn tí máa ná á máa kéré, ṣùgbọ́n nǹkan tí èèyàn bá ná ní láwẹ̀, ó máa máa pọ̀ sí ni. Oore ọ̀fẹ́ tá a máa fi gbọ́n ju ọ̀tá lọ, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù.
Amen.
Abrahamu sì wí fún ìránṣẹ́ rẹ̀ àti àgbà ilé rẹ̀ tó ń ṣe olórí ohun gbogbo tí ó ní pé, èmi bẹ̀ ọ́, fi ọwọ́ rẹ sí abẹ́ itan mi, èmi ò mú ọ fi Olúwa búra, Ọlọ́run ọ̀run àti ayé, pé ìwọ kì yóò fẹ́ aya fún àwọn ọmọ mi nínú àwọn ọmọ ará Kénáánì láàárín ẹni tí mò ń gbé, ṣùgbọ́n wọ́n lọ sí ilẹ̀ mi àti sí ọ̀dọ̀ àwọn ará mi, kí wọ́n kó fi aya fún Isaac ọmọ mi. Praise the living Jesus.
Hallelujah.
Olúwa ràn án lọ́wọ́. Ibẹ̀ yẹn jẹ́ ibi tó yẹ ká ṣe kí ni o, ká kẹ́kọ̀ọ́ pé káwọn ọmọ ọkọ̀ múyà ọkọ̀ wọlé, kákọ̀ ṣe kí ni afẹ́fẹ́, kí ọkọ ọmọ obìnrin kọ́kọ́ ọmọkọ wọlé, kákọ̀ ní àti gbà á máa fẹ́. No, a gbọ́dọ̀ mú tọ̀ Ọlọ́run lọ, a gbọ́dọ̀ gbàdúrà, a gbọ́dọ̀ wojú Ọlọ́run. Ṣé ìfẹ́ Ọlọ́run ni? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwa ìyá ayé àtijọ́, nǹkan tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àká wà nínú kinní pé àní oore ọ̀fẹ́ láti béèrè pé ṣé ẹni tí mo fẹ́ fẹ́, ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n yà sí tàbí kì í ṣe bẹ̀, ibẹ̀ ló yẹ kí n bímọ sí tàbí kì í ṣe bẹ̀. Ṣùgbọ́n a ti ní oore ọ̀fẹ́, a ti wà nínú Kristi, ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni ìgbésẹ̀ tá a máa gbé, ẹjá fi tọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa kọ̀ lọ mú ọmọ wa. Lè jẹ́ àwọn kèfèrí tó yí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè gbàdúrà tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè bá wọn sọ̀rọ̀ Ọlọ́run tó, ọkàn òkúta ẹ̀ máa wà nínú ọkàn wọn. Ṣùgbọ́n tó yẹ pé ìfẹ́ Ọlọ́run ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ìlérí Ọlọ́run máa wá sí ìmúṣẹ. Ọlọ́run á dẹ̀ sọ di ọmọ fún wa. Ìyàwó tọ́lọ́run bá fún wa tó fọ́mọ wa, ẹ máa rí bó máa ṣe máa ṣe, kò ní sí yàtọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí. Ṣùgbọ́n tó yẹ pé ibi tó yẹ kó ti fẹ́ aya tàbí fẹ́ ọkọ tó lọ lọ, kò sí bẹ́ẹ̀ ṣe lè tọ́jú ọmọbìnrin yẹn tó báyìí. Ó máa sọ ọmọ yẹn di, ó máa sọ ìyá yẹn dá láìmọ̀ṣe. Tó náà la gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ béèrè ìsálà àmọ́wọ́ ọ̀sìn yìí, ẹ jẹ́ á béèrè ká tó torí sí. Ìgbéyàwó téèyàn bá ti torí sí àti yọ kò ṣeé ṣe mọ́. Ó ní ogún tọ́nà bá ti so pọ̀, kẹ́nikẹ́ni kó má ṣe ṣe kí ni o, kó má ṣe yà wọ́n. Abraham mọ̀ pé tí ọba fẹ́ yàwó fún ọmọ onílùú tó wà yẹn, kò ní jẹ́ ìfẹ́ Ọlọ́run, kò ní jẹ́ ẹni bí ọkọ Ọlọ́run, kò ní bá wọn sin Ọlọ́run. Ó lè gbé, kò dẹ̀ sí ìyá ọmọ ńlẹ̀, ó lè gbabẹ̀ kó má ṣe kí ni o, kí ilé yẹn kó dàrú, kó má lè rí ọkọ Isaac ọmọ ẹ̀ láti ṣe kí ni o, láti máa bá sọ̀rọ̀. Ìyàwó tó bá fẹ́ tó wá pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run, á dẹ̀ mú ọmọkùnrin yẹn kúrò nínú ẹbí, kó tẹ̀ ní jẹ́ kí káwọn ẹbí ọkọ kó tiẹ̀ gbóhùn ọmọ wọn mọ́. Mo gbàdúrà o, mo dẹ̀ ń gbàdúrà lọ́sàn-án lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí, àti ọkùnrin wọn àti obìnrin wọn, wọn ò ní ṣíléyà in the name of Jesus Christ.
Amen.
Egungun bí egungun tiwọn, òun lọ́lọ́ máa yàn fún wọn in the name of Jesus Christ.
Amen.
Ìfẹ́ Ọlọ́run yẹn la gbọ́dọ̀ ṣe kí ni o, la gbọ́dọ̀ dúró lé lórí. Ọlọ́run á yàn, Ọlọ́run á darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ. Mo ti like nǹkan kan níbẹ̀ ni ìránṣẹ́ yẹn, ó jẹ́ olóòótọ́.
Amen.
Ẹ jẹ́ ká máa kà lọ sísàlẹ̀ torí àkókò. Oníránṣẹ́ náà sì wí fún un pé, bóyá obìnrin náà kì yóò fẹ́ bá mi wá sí ilẹ̀ yìí, mo hà lè mú ọmọ náà padà lọ sí ilẹ̀ tí mo ti wá. Abraham sì wí fún un pé, kíyèsí, kí ìwọ kó má ṣe tún mú ọmọ mi padà lọ síbẹ̀, kó má ṣe ti mú ọmọ mi padà lọ síbẹ̀. Olúwa Ọlọ́run ọ̀run tó ti mú mi láti ilẹ̀ bàbá mi wá àti láti ilẹ̀ tí a ti bí mi,
Ilé bàbá mi wá.
Ilẹ̀ bàbá mi tí a ti bí mi, ẹni tó sọ fún mi, tó sì ti búra fún mi pé irú ọmọ mi èmi ò fi ilẹ̀ yìí fún, òun yóò sì rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ̀, ó sì fi aya láti ibẹ̀ wá fún ọmọ mi.
Ọmọ mi.
Ẹ wo ìlérí tọ́lọ́run ti fún Abraham nígbà yẹn.
Ó dẹ̀ dúró lé lórí. Ẹlòmíràn báyìí, tó bá ti débi ìtura, kò rántí gbogbo ibi tó ti bẹ̀ pẹ̀lú Ọlọ́run mọ́. Kò rántí májẹ̀mú tọ́lọ́run bá ń dá mọ́. Ó kàn máa ṣe ohun tó wù ú. Nǹkan tó ṣẹlẹ̀ sí kíni sí ẹyin Solomon nìyẹn. Ẹ wo ìgbà ayé Solomon, tó bá pọ́ dúró lórí ìpìlẹ̀ bó ṣe bá Ọlọ́run láti ìpìlẹ̀, àwọn obìnrin ò ní ṣì lọ́nà, kò ní lọ máa kọ́lé fóríṣà, kò ní lọ máa forí balẹ̀ fóríṣà. Ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, tọ́lọ́run ní ìbùkún, òun máa bùkún fún òun, á fún lọ́gbọ̀n, òun á fún lóye, pé kò sọba tó lè dàbí ẹ̀, kò dẹ̀ sọba tó dàbí tiẹ̀, ṣùgbọ́n ó sọnù nígbà tí ọ̀rọ̀ ṣe kí ni o tọ́rọ̀ dé. Ẹ béèrè pé kí ló fẹ́ fi obìnrin ẹyin 1,000, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi obìnrin 300 ṣe pàápàá? Gbogbo àwọn obìnrin àtọmọ tó bí náà, gbogbo àwọn obìnrin tó ní àtàlè, ẹ ọmọ yẹn kan náà ló bí. Kí là ń ran Ọlọ́run lọ́wọ́ fún? Ẹ jẹ́ ká dúró lórí ìpìlẹ̀ tọ́lọ́run fi pè wá. Mọ́mì, kí ni ìpìlẹ̀ tọ́lọ́run fi pè wá? Dádì, kí ni àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run fún wa láti bẹ̀rẹ̀ wá? Ẹ jẹ́ á kì sí. Bàbá kì sáwọn àsọtẹ́lẹ̀, sáwọn nǹkan tọ́lọ́run fi pè wá yìí, tá dúró nínú Ọlọ́run, àní yà kúrò lójú kan, àní yà kúrò nínú ìfẹ́ ojú Ọlọ́run, àní yà sọ́tún sósì. Ṣe rí gbogbo tá a bá ti tọ̀, téèyàn bá ti tọ̀nà tó rò ní, tẹ bá rí kéèyàn yà sẹ́gbẹ̀ẹ́ bí kó yà sí bí, kí ló ń bọ́ sí? Pàkúté èṣù ni, torí Sátánì ti tẹ pàkúté sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ó ti tẹ́ sẹ́gbẹ̀ẹ́ òsì, ó ń wá ẹni tó fẹ́ bọ́ sí. Tí èèyàn bá dẹ̀ ti lè yẹ̀ gẹ́rẹ́ kúrò nínú òfin Ọlọ́run, ó ti bọ́ sínú pàkúté èṣù. Ẹni tó kọ́lé fún Ọlọ́run, ẹni tó ń fi 1,000 ẹran tó fi ń ṣe ìrúbọ fún Ọlọ́run, tó dẹ̀ tó lọ ń kọ́lé òrìṣà, torí pé ó ti yà kúrò nínú ìfẹ́ Ọlọ́run. But Abraham sọ fún ọmọ ẹ̀, ó ní ìránṣẹ́, ó ní má ṣe lọ mú aya fún mi nínú kíni o, má ṣe mú ọmọ mi padà síbẹ̀. A gbọ́dọ̀ padà sí ẹbí àárọ̀. Ohun tá a nílò ni pé ká máa tẹ̀síwájú nínú Ọlọ́run. Kò sí bọ́lọ́run ṣe lè dá ọlọ́lá tó. Ẹ jọ̀ọ́, ẹ já kì sínú orúkọ Jésù yẹn ní gbogbo àgbáyé. Kò sórúkọ mìíràn tó lè gbanilà, kò sórúkọ mìíràn tó lè woni sàn, kò sórúkọ mìíràn tó lè fún alẹ́mìí gígùn, kò sórúkọ mìíràn tó lè mú ajọ́ ń jọ ọmọ, kò sórúkọ mìíràn tó lè fún wa ní àlàáfíà lẹ́yìn orúkọ Jésù, torí pé òun ló dá wa. Òun Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́ ló dá wa náà, fomi sí wa lára. Àwọn náà mọ nǹkan tá a fẹ́ dà, àwọn náà mọ ètò rere nínú ayé wa. Torí pé Ọlọ́run rí pé tí Abraham bá fẹ́ yà ọ́ níbi tó wà yẹn, tó fẹ́ yà ọ́ fọ́mọ ẹ̀, ó máa yí ọkàn ọmọ ẹ̀ padà kúrò nínú kíni o, nínú ìfẹ́ Ọlọ́run. Ó lè da ìdílé ẹ̀rú. Ìyàwó tẹ́lòmíràn mú, tí ìyá ọmọ ẹlòmíràn mú wá sínú ilé, ló da ìdílé yẹn rú, ìdílé tó ti láyọ̀, torí pé ọkàn ẹ̀ yàtọ̀ sí tiwọn. Ọkàn kèfèrí ní tiẹ̀, ọkàn òrìṣà ló ń sìn. Tó náà la gbọ́dọ̀ ṣe kí ni o, la gbọ́dọ̀ máa wá ojú rere àti ìfẹ́ Ọlọ́run, kí lè rí Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè fa hàn nínú ayé wa. Mo dẹ̀ gbàdúrà, oore ọ̀fẹ́ tí ń dúró nínú ìfẹ́ Ọlọ́run, Olúwa fi fún wa lórúkọ Jésù.
Amen.
Ìbéèrè, a gbọ́dọ̀ dúró nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì jù o. Láìsí ìgbàgbọ́, a lè rohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run.
Abraham.
Nínú ipòkípò tá a bá wà, ẹ jẹ́ á gbàgbọ́ pé májẹ̀mú tọ́lọ́run bá mi dá, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ó ní kò sí àgàn nínú ilé òun, á náà máa dúró lé lórí pé sẹ́ bíbí ìyá bí mi, èmi náà máa ṣe kí ni o, máa bímọ tèmi.
Ọmọ sọ̀rọ̀.
Bíbí mo bímọ ìdandan náà, ọmọ iná gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ bí tiẹ̀. Ó láìsàn Egypt kì yóò wá sára wa. A máa sọ pé ìwà àgọ́ yìí, gbọ́rọ̀ Olúwa, ìwà àìsàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń yọra ẹlẹ́nu ni, ó máa jáde ibẹ̀ ò ṣe ilé ẹ̀. Ìgbàgbọ́ ẹ̀ lọ́lọ́run máa ṣe kí ni o, ló máa dúró lé lórí. Mo dẹ̀ gbàdúrà pé ìgbàgbọ́ Ọlọ́run alààyè, ìgbàgbọ́ Ábúráhámù tó jẹ́ bàbá wa, Olúwa gbìn sínú wa in the name of Jesus Christ.
Amen.
Ó ní tóbi náà kò bá tẹ̀lé ọ, ó ní ìjẹ́ nígbà náà ni ọrùn rẹ yóò mọ́ kúrò nínú kíni o, nínú ìbúra mi yìí, kí ìwọ má ṣe tún mú ọmọ mi padà lọ síbẹ̀.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ó ní kìkì kó má ṣe mú àwọn ọmọ padà lọ síbẹ̀.
Kìkì káwa àwa àtàwọn wa ká má ṣe padà sínú kí ni o, sínú èébì àárọ̀, ká wá wo ìdílé tọ́lọ̀ máa fi ayé wa dábìrà. Ẹ má jà ká kìkì lọ ṣe kí ni, ran àwọn ọmọ ran Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn báyìí, àdúrà ti gbà ó, ó kù a minute kó ṣe kí ni, kíyanu farahàn, á ti lọ ran Ọlọ́run lọ́wọ́, á ti ran Ọlọ́run lọ́wọ́. Ìrànlọ́wọ́ tá a ràn Ọlọ́run lọ́wọ́ kò lè gbé wa, kò lè mú ìlérí Ọlọ́run ṣẹ. Ìgbà yẹn lẹ́nu àwọn kan máa ní àwọn Ọlọ́run ò kájò. Ìgbà yẹn lẹ́nu ẹlòmíràn ti máa lọ bọ́ sọ́wọ́ wòlíì èké. Wọ́n ti máa ní nígbà tí wòlíì bá ní kéèyàn máa ṣe kí ni o, kéèyàn máa ṣe nǹkan tó yàtọ̀ sórúkọ Jésù. Tí bá gbọ́ nǹkan mìíràn tán náà, wòlíì mìíràn bá ṣe báyìí, màá tún wá jókòó pé níbo náà fi ẹ̀jẹ̀ Jésù sí? Níbo náà forúkọ Jésù sí? Níbo náà fi agbára Jésù sí? Agbára orúkọ tó ságbára nù rí. Nígbà tí wọ́n mọ́ sọ fún wa nínú Philippians 2 yẹn, ó ní ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa ṣe kí ni o, kó máa wólẹ̀, ó sì máa jẹ́wọ́ fún ògo Ọlọ́run.
Wólẹ̀.
Gbogbo eékún ni, kò sí agbára kan tí ò gbọ́dọ̀ wólẹ̀ tó bá gbọ́ orúkọ Jésù. Tí àjẹ́ bá ń ṣe mítì, tó bá pọ orúkọ Jésù, ibi ẹ máa mì tìtì, ó máa túká ni. Kò síbi tó ti lè gbórúkọ, ìbàjẹ́ nísàlẹ̀ ilẹ̀, ìbàjẹ́ nínú omi, ìbàjẹ́ nínú ayé, ibi tí wọ́n bá ti lè dárúkọ Jésù, ara máa sán bẹ̀ ni. Gbọ́n tó máa ń ṣiṣẹ́ ibi lórí ayé wa. That is why táwa máa gbàdúrà, orúkọ Jésù yẹn gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́. A gbọ́dọ̀ máa pọ orúkọ yẹn torí pé òun ni agbára tí ń jà fún ni, òun ni agbára tí ń túni sílẹ̀. Kí ni àìsàn ń wá nínú àgọ́ wa? Tá a bá ti porúkọ, a lè jókòó ká kàn máa porúkọ Jésù yẹn sínú ayé wa. Orúkọ Jésù wọnú ayé mi, orúkọ Jésù wọnú ayé mi, orúkọ Jésù wọnú ayé mi. A lè pé more than 20 times, more than 100 pàápàá, ká máa pè é. Bá ṣe ń pa agbára orúkọ Jésù yẹn, tó bá wọnú ayé wa, àìsàn tó bẹ nínú àgọ́ yẹn á jáde, torí pé kò lè dúró níbi tó orúkọ Jésù bá ti wọ̀. Níbi tí agbára Jésù bá wà, àìsàn lè wọ̀ bẹ̀. Agbára ń bẹ nínú orúkọ Jésù yẹn. Orúkọ Jésù wọnú mi lọ, orúkọ Jésù wọnú ayé mi lọ, orúkọ Jésù láyé mi kọjá. Ká máa, èèyàn lè jókòó tí 10 minutes, 15 minutes, kó má pe nǹkan mìíràn, orúkọ yẹn á dáhùn, á dẹ̀ ṣe agbára. Agbára ń bẹ níbẹ̀. Mo sì gbàdúrà, èmi àtẹ̀yin àní sọ focus wa nù nínú orúkọ Jésù, in the name of Jesus Christ. Ogun tó máa dé bá wa, wọ́n máa fi gbé wa lọ síbi tí a fẹ́, tá à ní lè sọ̀rọ̀, kò ní dé bá wa tọmọtọmọ, in the mighty name of Jesus Christ.
Amen.
Ìṣòro tó bá dé bá wa tó máa fi mú wa lọ síbi tá a fẹ́, ní orúkọ tí Bàbá, lórúkọ tọmọ, mo pa á láṣẹ látòrí ibẹ̀ lórí ayé ẹnìkankan wa, kò ní wọnú ilé wa wá, in the mighty name of Jesus Christ.
Amen.
Gbogbo plan kí plan tí Satan lè plan lórí ayé wa lónìí, ọ̀run á gbẹ́sẹ̀ lé, in the mighty name of Jesus Christ. Plan òkùnkùn ní ṣẹlẹ̀ wa lórí, lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí Mímọ́. Ìránṣẹ́ náà sì fi ọwọ́ rẹ̀ sí abẹ́ itan Abraham olúwa rẹ̀, ó sì búra fún un nítorí ọ̀rọ̀ náà. Ìránṣẹ́ náà sì mú arákùnrin ràkúnmí 10 nínú ràkúnmí olúwa rẹ̀, ó sì lọ, nítorí pé ní ọwọ́ rẹ̀ ní gbogbo ẹrù olúwa rẹ̀ wà. Ó sì dìde, ó sì lọ sí Mesopotamia ní ìlú Nahori. Ẹ wo, mo ti fẹ́ ká kẹ́kọ̀ọ́ lórí ìránṣẹ́ yẹn o. Ìránṣẹ́ yẹn, ó jẹ́ ẹni tí Abraham ṣe kí ni o, tó trust. Ó trust ẹ̀, ó fi ohun gbogbo, ó fi gbogbo ohun tán. Ó trust ẹ̀ pé ohunkóhun tó yẹ kó ṣe ló máa ṣe, nǹkan tó yẹ kó mú kò ní mú. Jẹ́ ká náà wò nígbà ayé wa. Ibi tá a ti ń ṣiṣẹ́, ṣé ọ̀gá trust wa?
Wa.
Ṣé ọkọ wa pàápàá, ṣé ó trust wa? Ṣé tó bá fi nǹkan lé wa lọ, tó bá bá wa sọ̀rọ̀, ṣé kì í pa máa sọ fún ẹlòmíràn? Kí ló cause ogun sínú ìdílé ẹlòmíràn? Tí ọkọ ẹ̀ bá fún ní ẹ, tó bá ṣe nǹkan fún, á lọ pe ọ̀rẹ́, ọ̀rẹ́ tẹ́ pọ̀ ta ni. A máa sọ pé òtí ẹ̀rí kan tọkọ mi ṣe fún mi, ẹ̀rí kan tọkọ òun ò dẹ̀ rí irú ẹ̀ nínú ilé ẹ̀. Ìgbà yẹn ló máa sọ nǹkan tọkọ sọ, á máa papọ̀, á máa sọ fún nǹkan tíyàwó sọ, á máa sọ fún, torí pé ọ̀rẹ́ tó fẹ́ túlé ká ni. Ṣé ọkọ wa trust wa? Wọ́n ti sísà mi kan, tí sísà mi yẹn, tí ọkọ ẹ̀ bá fẹ́ ṣe nǹkan, kò ń sọ fún mọ́. Ó dìgbà tó bá ṣe é, torí pé tóun bá ti sọ fún àwọn tó ń sọ fún, nǹkan yẹn ò ní bọ́ sí i.
Kò ní bọ́ sí torí pé ẹnu ọ̀ṣẹ́ kí ni o kò ní kí lẹ́nu. Ṣé ọ̀gá wa lè trust wa níbi iṣẹ́ ta wà? Ṣá lè trust wa? Ìdí àkáǹtì tó gbé wa sí, ṣé kì í pé à ń fi ó sí ẹ̀yìn ọgọ́ tó ní kó àti fọwọ́ méjì sẹ́yìn ẹ̀? A máa ṣe wúrúwúrú tó di answer. Ọlọ́run rí wa o. Ọlọ́run rí ọkọ̀ ránṣẹ́ yẹn kí Abraham tó ṣe kí ni o, kó tó gbẹ́kẹ̀lé. Kí ṣáà ṣe òun nìkan lọmọṣẹ́.
Rárá o.
Àwọn ọmọọṣẹ́ arákùnrin obìnrin pọ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó trust ẹ̀. Ó mọ̀ pé ó mú ṣe kí ni o, ó ń gbọ́ràn. Tí èèyàn bá dẹ̀ gbọ́ràn sí ọ̀gá lẹ́nu, kì í ṣe torí òní ò, torí ọ̀la ni. Ọmọ tó máa wà lábẹ́ èèyàn náà máa gbọ́ràn sí. Bí ó bá ṣe bìyàn pẹ̀lú ọ̀gá ẹ̀ lónìí, òun ló máa farahàn lọ́la. Òun ló máa farahàn lọ́la. Ṣé Ọlọ́run pàápàá trust èmi àtẹ̀yin? Ṣé Ọlọ́run gbẹ́kẹ̀lé wa? Gẹ́gẹ́ bí ẹlòmíràn báyìí tó bá fún ní 10,000 àti yọ 1,000 báyìí, á wà ní lára. Ọlọ́run dẹ̀ fún ọ, ó fi tẹ́sí ẹbí tọ́lọ́run mú lọ́pọ̀. Á ní ẹni tó tẹ̀ ní olóòótọ́ lórí 1,000, tó ń bá fún ní 100,000, ó máa fún ní ten, ṣé ó máa san 10,000? Ṣé ó máa san 10,000? Ọlọ́run gbọ́dọ̀ trust wa. Nígbà tó Ọlọ́run bá trust wa, á ti máa fàyè wa dábìrà. Bí pásítọ̀ mi tọ́lọ́run tí mo tó fún ní owó, tó dẹ̀ jẹ́ pé half owó yẹn ló fi san tithes, báwo lọ́lọ́run ṣe ní dá ọ̀pọ̀lọpọ̀ padà fún wọ́n? Wọ́n dà pé á owó báyìí, ó ní à ó ní bí Olúwa náà ṣe darí òní ẹ. Ọlọ́run fẹ́ ṣe, ó ti mọ̀ pé ẹni tó lè jọ lóòótọ́, kò sí ohun tọ́lọ́run lè ṣe kí ni o tó lè ṣe fún, torí mọ̀ pé Ọlọ́run ló ṣe kí ni o, ló pèsè. Mo sì gbàdúrà, ẹ̀mí tí ń jó lóòótọ́ níwájú Ọlọ́run tọ́lọ́run máa fi wá yan ọgàn, Olúwa pè wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ó ló sì mú arákùnrin rẹ̀ gúnlẹ̀ lẹ́yìn òde ìlú náà ní ẹ̀bá kànga omi kan ní àìsàlẹ̀ ní àkókò nígbà tí àwọn obìnrin náà ń jáde lọ pọnmi. Mo ti rí ẹ̀kọ́ kan bí kan bẹ́ẹ̀. Ọlọ́run náà fúnra ìgbà Ábúráhámù sọ fún ọmọbìnrin ọmọkùnrin yẹn yìí pé ó ní áńgẹ́lì, ó lóun yóò rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ̀, ìwọ ó fàyà fún ibẹ̀ fún ọmọ mi. Ẹ̀yin pé ohunkóhun tá a máa ṣe, ẹ̀kọ́ tí mo fẹ́ ká ti kọ́ bẹ́ẹ̀ ni pé a gbọ́dọ̀ máa béèrè fún àánú pé áńgẹ́lì ọ̀run ṣáájú mi, áńgẹ́lì ọ̀run ṣáájú àmọ́ mi. Sáńgẹ́lì bá ti ṣáájú wa, a ní mislead, a ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ní ṣe ohun tó ní fi ògo fún Ọlọ́run. A fẹ́ ṣe business, ẹ jẹ́ ká fi lé áńgẹ́lì lọ́wọ́, áńgẹ́lì ọ̀run. A fẹ́ lọ béèrè fún kankan ni, fún ojú rere kan ni, estimate la fẹ́ lọ ṣe ni, a fẹ́ lọ quote fún, ẹ jẹ́ ká fi áńgẹ́lì ṣáájú. Anything tá a máa ṣe, ẹ jẹ́ ká áńgẹ́lì ọ̀run kó ṣe kí ni o, kó ṣáájú wa. Táńgẹ́lì ọ̀run bá ti ṣáájú wa, ẹ rí pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe á succeed. Kí ló mú ọ̀nà ọkùnrin yẹn ṣe tó fi wà òkè? Torí pé Abraham ti gbàdúrà fún áńgẹ́lì láti ṣe kí ni o, láti tẹ̀lé. Bó dẹ̀ ṣe ń sọ báyìí, ibi tó kọ́ dúró sí, ọmọbìnrin tó kọ́ rí, torí pé áńgẹ́lì yẹn ti wá, ó ti pèsè everything. Olóhùn ní ètò rere fún wa, ohun gbogbo tó nílò, áńgẹ́lì yẹn ó ti pèsè ẹ̀kọ́ tó débẹ̀. Ó ní kì í ṣe ẹni tó ń sáré tàbí ẹni tó ń ṣe kí ni o, tó ń ṣiṣẹ́, bí kò ṣe Ọlọ́run tó ń ṣe kí ni o, tó ń ṣàánú. Òun ní ìgbésẹ̀ tá a máa gbé. A gbọ́dọ̀ gbàdúrà ká fi lé Ọlọ́run lọ́wọ́. Ọjà tá a máa tà, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́wọ́. A fẹ́ rìnrìn àjò, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́wọ́. Olúwa, ṣé mo lè lọ? A tẹ̀fẹ́ báyàn lọ síbi iṣẹ́ pàápàá, a gbọ́dọ̀ béèrè, torí bí iṣẹ́ mìíràn, oúnjẹ tó máa gbé kalẹ̀ síbẹ̀, wọ́n á ti ṣe kí ni o, wọ́n á ti fi nǹkan mìíràn sí. Everything tá a máa ṣe, ẹjọ́ òun ló ṣe jẹ́ pé a gbọ́dọ̀ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀, kọ́ta kó má ṣe rí wa mú. Bàbá wa wá sùn yẹn, olóṣì wípé àdúrà òwúrọ̀, yes, olóṣì wípé Olúwa Ọlọ́run Ábúráhámù, Olúwa mi, èmi bẹ̀ ọ́, ṣe ọ̀nà mi ní rere lónìí, kò ṣe oore fún èmi, fún ìránṣẹ́ Ábúráhámù olúwa mi, ṣe ọ̀nà mi ní rere. Àdúrà ibẹ̀ yẹn, verse 12 yẹn, ó ṣe pàtàkì fún èmi àtẹ̀yin.
A gbọ́dọ̀ máa gbàdúrà òwúrọ̀, a gbọ́dọ̀ máa fi ọ̀nà alẹ́ Ọlọ́run lọ́wọ́, a gbọ́dọ̀ sọ fún Ọlọ́run, Olúwa, ṣọ̀nà mi rere nínú ìjáde mi lónìí, ṣe ọ̀nà mi ní rere. Nínú ọjà mi lónìí, ṣe ọ̀nà mi ní rere. Àwọn tó máa rajà, Ọlọ́run ló máa mú owó àtòrípa àti fi lé Ọlọ́run lọ́wọ́. Nínú business lónìí, Olúwa, ṣọ̀nà mi ní rere. Ohun gbogbo tí màá ṣe lónìí, Olúwa, ṣọ̀nà mi ní rere. Tí Ọlọ́run bá ti ṣọ̀nà wa ní rere, ó ti tán. Kò sí alágbára kan tó lè fẹ́ forí gbárí láti díre wa lọ́wọ́. Ire wa ò ní di àpilẹ̀, kò ní di tẹlòmíràn gbà tó Ọlọ́run bá ti ṣe kí ni o, tó bá ti ṣọ̀nà wa ní rere. Ẹlòmíràn tó bá ti jí láàárọ̀ báyìí, wùrùwùrù tó jí báyìí, ilé ìwẹ̀ ló ń lọ, ó dẹ̀ ti fọnu, ó wọṣọ, ó ti jáde. Kò tiẹ̀ ní kò sáàyè fún family altar. Ó bá máa kúrò lé ní 6, wàá ti ní family altar, wàá ti kọ́ ṣe quiet time tiẹ̀ bíi 30 minutes, bíi 5 wàá ti jí, wàá ti ṣe family, wàá ti ṣe quiet time tí a nílò láti ṣe quiet time fúnra wa, personal one, ká tó pe family altar, ká tó gbàdúrà láti gbogbo lélẹ̀ Ọlọ́run lọ́wọ́. Ohun tó fẹ́ yẹn, wàá ti kọ́ bá Ọlọ́run sọ, wàá ti ní kọ́ Ọlọ́run kó tó wá sọ́nà. Mummy ṣáà ní quiet time, brother ṣáà ní quiet time, daddy ṣáà ní quiet time, ṣáà ní family altar, ṣáà ń fi ọ̀nà wálé Ọlọ́run lọ́wọ́. Lòmíràn tó bá ti gbé kọ̀ǹkọ̀ báyìí, tó bá ti wẹ̀, ó ti jáde nìyẹn, ó lọ bí iṣẹ́. Ó lè jẹ́ ìgbà tó bá lọ lọ́nà, Olúwa darapọ̀ mọ́ mi. Òun ò lè gbóhùn Ọlọ́run nígbà tó ti bá sọ̀rọ̀ ńlé. Bẹ́ẹ̀ tó bá ti bá sọ̀rọ̀ ńlé, àkókò tó yẹ kó jáde, ó lè má ṣe é ṣe fún ẹ láàkó bóyá bí wà lákòókò yẹn, Olóhùn nífà ìgbà láti jáde lákòókò yẹn. Á ti nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ọjọ́, á ti bá ẹ sọ̀rọ̀, á ti tọ́ wa sọ́nà. Ó lẹ́ni tó bá béèrè ọ̀nà kò ń ṣe kí ni o, kò ń ṣí ọ̀nà. Olóhùn bèèmí àtẹ̀yìn sọ̀rọ̀, ṣáà ń béèrè ọ̀nà. Ṣé kí n pa kàn ń jí ni? Lóhun gbogbo tá a máa ṣe, ṣáà ń pé Ọlọ́run. Wá ní mo fẹ́ kẹ́kọ̀ọ́ sí, kí wá jókòó, kí wá ní mo kẹ́kọ̀ọ́, láì jẹ́ pé ẹni tó fẹ́ kọ́ wa kó sọ̀kalẹ̀, mi ò lè kọ́ anything. Mo ṣe máa ń sọ fún ọ níta every time, oníṣẹ́ látọ̀run sọ̀kalẹ̀ wá ṣe kí ni o, wá ṣiṣẹ́ ẹ̀. Mo ṣe máa every time, oníṣẹ́ látọ̀run sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́. Torí pé èmi kọ́ mo níṣẹ́, èmi kọ́ ni mo ní ọ̀rọ̀, òun ló ní ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ ẹ̀ náà ṣe ń jáde, èmi náà rí ẹ̀kọ́ tèmi kọ́ níbẹ̀, torí pé òun ló ń kọ́ wa. Tí ọ̀rọ̀ bá jáde tó bá bá wa wí, ọkàn wa ò ṣe é dé pẹ̀lú Ọlọ́run. Olórun ọ̀rọ̀ ẹ̀ làwọn ti mú wa lára dá. Mo dẹ̀ gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run á ṣiṣẹ́ agbára nínú ayé wa in the name of Jesus Christ. Ẹ tí wo nǹkan tí máa yẹn tí níbẹ̀ yẹn, ó ní kí èsè mi ò dúró ní ẹ̀bá kànga yìí, omi yìí, àti ọmọbìnrin ará ìlú náà jáde wá láti pọnmi. Kó sì jẹ́ kí ó ṣe pé omidan tí èmi yóò wí fún pé èmi bẹ̀ ọ́, sọ ládùúgbò ẹ kalẹ̀ kémi kó mu, kóun kó sì wí pé mu omi mú, èmi ò sì fi fún àwọn ará ràkúnmí mi pẹ̀lú. Òun ni kí ó jẹ́ ẹni tí ìwọ ti yàn fún Isaac ìránṣẹ́ rẹ. Nígbà tí nípa èyí èmi ò fi mọ̀ pé ìwọ ti ṣoore fún olúwa rẹ. Ẹ ti wọ ọgbọ́n yẹn bẹ́ẹ̀, ó fi ọ̀nà ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, ó gbàdúrà, ó dẹ̀ dúró. Etí kànga ọ̀dà ọkọ̀ ẹ̀tọ́ iná ló kọ́ ṣe kí ni ló dúró lé lórí. Àdúrà yẹn ṣe kí ni ó ṣiṣẹ́ agbára, torí pé ó ti fi ọ̀nà ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Bó ṣe ń gba àdúrà yẹn tán báyìí, ó sì ṣe kí ó tó parí ọ̀rọ̀ sísọ, torí pé Ọlọ́run wa, tá a bá ti fi ọ̀nà alẹ́ Ọlọ́run lọ́wọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run máa gbé ìgbésẹ̀ àlùyọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ohunkóhun tá a máa ṣe, àti fi lé Ọlọ́run lọ́wọ́. A fẹ́ lọ ṣe táìmù ni, a fẹ́ ṣe exam ni, ẹ já fi lé Ọlọ́run lọ́wọ́. Olúwa, bí tí mò ń lọ, ṣáájú mi, gún wà níbẹ̀, ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀. Ẹ ti ní kí n lànà ẹ̀kún ẹnu mi, tí bá ti ń lànà, ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀ jáde. Everything will be okay. Kò ní sí kẹlòmíràn ìbẹ̀rù ibẹ̀ ó mọ kíní tó máa béèrè o, ṣùgbọ́n tí bẹ̀rẹ̀ bá ti wà nínú ayé wa, tá a fi lé Ọlọ́run lọ́wọ́, tá a bá ti fi lé Ọlọ́run, ìbẹ̀rù ló dẹ̀ máa rọ́pò, kò ní sí gbàgbọ́ mọ́. Ó ní kó sì ṣe kí ó tó ṣe kí ni, kó tó parí ọ̀rọ̀ sísọ, Rèbékà sì jáde síta, ẹni tó bí fún Rátuélì ọmọ Míkà, aya Náórì Arákùnrin Abraham tòun ti ládùúgbò ní èjìká rẹ̀ tó ní
Omidan náà gidigidi.
Ní èjìká rẹ̀. Ó dẹ̀ dé, bó dẹ̀ ṣe dé lóòótọ́, omidan náà sì ní ẹwà gidigidi láti wò. Wúńdíá ni, bẹ́ẹ̀ ni ẹnìkan kò tí ì mọ̀. Ó sọ̀kalẹ̀ lọ sí inú kànga, ó sì ń pọn ládùúgbò rẹ̀, ó sì gòkè. Ẹ bá wò bó ṣe ń gbàdúrà tán, ẹni tó lọ, torí pé ó ti fi lé Ọlọ́run lọ́wọ́, áńgẹ́lì ti ṣáájú ẹ̀, áńgẹ́lì ti lọ mọ́ ẹni tó fẹ́ lò, ó ti lọ mú wá. Àdúrà máa ń ṣiṣẹ́ agbára.
Ọlọ́run yàn fún.
Yes, ẹni tó lọ ń yàn gangan. Ẹ bá wo ọmọ yẹn, wọ́n lẹ́nikẹ́ni kò tí mọ̀. Ẹ bá ti wò nísà, wọ́n ní ìránṣẹ́ náà sì sáré lọ pàdé rẹ̀, ó sì wí pé, "Èmi bẹ̀ ọ́, jẹ́ kí n mu nínú omi nínú ládùúgbò rẹ." Ó sì dáhùn pé, "Mú, olúwa mi." Ó sì yára, ó sì lọ sọ ládùúgbò rẹ̀ kalẹ̀ ní ọwọ́ rẹ̀, ó sì fi fún un. Nígbà náà ló ti fún un pé, èmi wí pé èmi ò pọ́n fún àwọn ràkúnmí mi pẹ̀lú títí wọ́n fi mu tán. Ó sì yára, ó tún ṣe, ó ti tún ládùúgbò rẹ̀ sínú ìbúmi, ó sì ti fún un padà. Ó sì padà súré lọ sí kànga láti pọn omi, ó sì pọn omi fún gbogbo àwọn arákùnrin rẹ̀. Ọkùnrin náà sì tẹjú mọ́, ó sì dákẹ́ láti máa wò ó. Olúwa sì mú ìrìn òun dára bí bẹ́ẹ̀ kọ́. Ẹ wo ẹ̀kọ́ bẹ̀ yẹn tí jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ wa, àìsàn àwọn ọmọ wa obìnrin. Tí wọ́n bá kọ́ Rèbékà láti lé níjọ́ àṣeyọrí ẹ̀, á mislead, á gbéraga, alẹ́ni tó wọn mọ̀ rí, kóun wá pọnmi fún, kóun ti lọ máa pọnmi síra pé ẹ̀dẹ̀ wò dẹ̀ ní àkókò ìbẹ̀wò ṣeré ẹ̀ ní, àkókò àṣeyọrí ẹ̀ ní, ọjọ́ ṣeré ẹ̀ ní, ọjọ́ ayọ̀ ẹ̀ ní, ọjọ́ tọ́lọ́run fẹ́ ṣe kí ni o, tó fẹ́ mú kúrò lójú kan láti lọ síbi ìtura. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ láti lé kò jẹ́ kó ṣe kí ni o, kó mislead. Wọ́n ní kò tí sẹ́ni tó mọ̀, ó sì yára, ó ń sáré. Kí la fi ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin? Kí la fi ń kọ́ àwọn ọmọ wa obìnrin? Especially àwọn obìnrin, ẹ̀kọ́ wo là ń kọ́ wọn? Ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ yìí máa wúlò fún wọn. Ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọbìnrin wa, ó máa wúlò fún wọn tó bá délé ọkọ. Sẹ́ni tó ń ṣiṣẹ́ ògbélé, ìwà ló máa wù tó bá délé ọkọ, ó máa hùwà ọlọ́gbọ́n ni, torí pé wọ́n ti kọ́ láti lé. Ọmọbìnrin wa gbọ́dọ̀ kọ́ wọn láti mọ iṣẹ́ ilé ṣe, láti mọ gbogbo, láti lè máa ṣoore, láti máa ṣàánú. Ó jẹ́ compulsory. Àti ẹ̀ gbọ́dọ̀ sọ pé ọkọ obìnrin nìkan, a gbọ́dọ̀ máa kọ́ ọkùnrin náà. Gbogbo nǹkan ilé la gbọ́dọ̀ fi kọ́ wọn. A gbọ́dọ̀ sọ pé torí pọ́njọ́kùnrin. Last one mi gbà tí wọ́n máa jáde pé mò ń lọ síbi iṣẹ́ tàbí mò ń lọ máa ẹ tẹ̀bà. Níjọ́ kan ló wá sọ pé ó ní àtẹ̀ ní káwọn tẹ̀bà tí bàtí sílé, ṣé ẹ̀bà nìkan làwọn gbọ́dọ̀ mọ̀ ṣe? Ó ní táwọn bá rò lónìí, táwọn bá ro ọmọ àmàlà lónìí, tó bá ní kókó, tó bá dọ̀la, àwọn á mọ̀ ṣe. Kò sí àwọn ọmọ mi ọkùnrin tó mọṣẹ́ ilé ṣe, kò sí. Ẹ já kọ́ wọn ẹlòmíràn nítorí pọ́njọ́kùnrin. Tí àwọn ọmọ yín ọkùnrin bá mọṣẹ́ ilé ṣe, tó bá má rì, kò sí ìyàwó kan tó máa fi wọ́n ṣakọ. Tóun bá kú ṣe, ó kúkú mọ̀ ṣe, ó máa lọ ṣe fún rẹ̀. Ìdílé yẹn máa láyọ̀ torí tí ọkọ ṣe ń ṣe, bí ìyàwó ṣe ń ṣe, ọkọ á dúró tì, kí pé máa ní ó máa jókòó. Ọkùnrin mìíràn gbà tó mọṣẹ́ ilé ṣe, pépà ló máa jókòó tì, tó máa ka pépà, tó máa wo TV. Ìyàwó á máa dá nǹkan sá síbí sá sọ̀hún. Àlàáfíà ò lè jọba nírú ìdílé bẹ́ẹ̀ yẹn. Kí la fi ń kọ́ àwọn ọmọ wa? Táwọn àti lọ, sorry. Sọ́nà ẹ jẹ́ ká ṣe kí ni o, ká dúró lórí ibẹ̀. Á bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, bó ṣe jẹ́ dandan. A gbọ́dọ̀ sanwó orí ṣe ìgbéyàwó yẹn ní tí next week yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi àtẹ̀yin ká ṣe kí ni o, ká ní ọkàn láti béèrè lọ́wọ́ Ọlọ́run, kí lè rí Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè wá sí ìmúṣẹ fún àwọn ọmọ wa. Mo gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ìlérí Ọlọ́run nínú ayé àwọn ọmọ wa, nínú ayé wa, wọ́n wá sí ìmúṣẹ o, in the mighty name of Jesus Christ.
Amen.
Ọ̀run á dẹ̀ darapọ̀ mọ́ wa, ọ̀run á lé wa dúró tì wá. Isaiah 65 sọ pé ó yóò ṣe pé kí ìwọ kó tó pè, èmi ò dáhùn, àti bí wọ́n bá sì ń sọ̀rọ̀ lọ, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ, èmi ò gbọ́. Ẹ pé ó kàn pọ́sì fún wa pé ká máa fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́.
Ká dúró nínú Ọlọ́run yẹn, ká ké pè é. Ẹ wo bí ọmọ Abrahamu, ìránṣẹ́ Abrahamu, kó tó ké pè Ọlọ́run, Ọlọ́run ṣe kí ni o? Ó ti gbọ́. Kò sí bá ṣe lè tá a bá ké pè Ọlọ́run tọkàntọkàn, ó wà níhà tiwa. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Praise the living Jesus. Bí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ní òní nìyí, ẹ̀mí máa sọ di ńlá fún wa. Mo sọ̀rọ̀ ẹ̀ka wa tá a pẹ́ka tó dé last week tí mo sọ̀rọ̀ lórí èjì Abrahamu, three score tí mo rí, mi ò mọ̀ pé 20 ní three mo lọ pè. That is three score, three score jẹ́ 60 pẹ̀lú 15, 75, ó jẹ́ 175 years ní Abrahamu. Ìyàwó ẹ̀ ní 127. Olúwa ràn án lọ́wọ́. God bless us. Jàfikún gbogbo wa ní tíṣà o. Jẹ́jẹ́ ká bá ṣe ń kẹ́kọ̀ọ́ yẹn, Ọlọ́run náà máa ṣí wa níyè síbi báyìí. Ó yẹ kí eléyìí yẹ kó wà bẹ́ẹ̀. Àìmí náà ti lè rí ẹ̀kọ́ náà kọ́ sí. Gbogbo wa ní olùkọ́. Ọlọ́run ràn án lọ́wọ́. Ó yá o. Kò nídìí ká máa pè wá mọ́. Gbogbo wa yìí la máa ń wà lábẹ́ ẹ̀kọ́ all the time.
Praise the Lord.
Hallelujah, ma.
A dúpẹ́ fún ẹ̀kọ́ tí a kọ́ lénìí.
Thank you, Jesus.
Ó kọ́ wa ẹ̀kọ́ náà, ó ní agbára díẹ̀. Kọ́lọ́ kó sì fún wa ní ìmọ̀ àti máa tẹ̀lé.
Àmín.
Ẹ̀mí mọ́ ló lè máa darí wa.
Yes, Lord.
Bàbá Abraham, ìgbàgbọ́ ẹ̀ náà ló sì dúró. Tá a bá ń wò ó, kò yẹ̀ sọ́tún, kò yẹ̀ sósì. Nítorí ó fẹ́ kí májẹ̀mú tí Ọlọ́run dá fún un, ó fẹ́ kó wá sí ìmúṣẹ. Torí tí bàbá Abrahamu tí ò bá jẹ́ ẹni Ọlọ́run, nítorí pé ó mọ̀ pé Ọlọ́run ni, ó gba Ọlọ́run gbọ́, ó gba Ọlọ́run gbọ́ gidigidi, Ọlọ́run sì ṣèlérí fún un. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ká ní kò dúró lérí ẹsẹ̀ rẹ̀, bí ọmọ ẹ̀ yẹn bó ṣe sọ fún ìránṣẹ́ ẹ̀ pé kó lọ mú ìyàwó wá ní ibi tán gbé bí òun, ó ti rí mọ̀ wípé ẹ̀sìn tó òun sìn, dandan làwọn yẹn ń sìn. Ibi tó wà yẹn tí tó wà yẹn, ó lè jábọ̀ òrìṣà ni wọ́n. Ẹ wo nǹkan tó ojú wa rí ní Nàìjíríà ní ìsín, àti fẹ́ ìyàwó lásán, ká má fi jẹ tipasẹ̀ Ọlọ́run lọ, ó burú. Àbí pé ẹ̀yà míì, ẹ wo Nàìjíríà, Ìgbò, Yorùbá, Haúsá, ẹ wo pàkúpa tí wọ́n ń pààyàn. Irú àwọn tán gba ẹ̀sìn burúkú yẹn.
Ẹgbẹ́ ẹran.
Káwá lajú sílẹ̀ kọ́ ọmọ wa kó lọ mú kan nínú wọn àbí ká mú kan wálé. Á ti dára wọn nìyẹn. Àti ẹ̀ ti lè sòótọ́ gan-an, á di wàhálà. Ó ní ó ti jẹ dòdò tó agogo ẹ̀ náà wàá sinmi náà ni. Ọlọ́run kó máa, ó yẹ ká máa ro àròjinlẹ̀. Bàbá Abraham ro àròjinlẹ̀ ìyẹn gan, ó wà ní pàtàkì. Ó rò ó jinlẹ̀ wípé tọ́mọ mi ò bá fẹ́ èèyàn lọ́dọ̀ mi, gbogbo ìlérí tó Ọlọ́run ṣe yìí kò ní wá sí ìmúṣẹ. Òun ló ṣe ní kí ọmọ ọ̀dọ̀ kó ṣe ìbúra, tí ìyẹn sì búra fún, ìyẹn sì tún fẹ́ yí lẹ́sẹ̀. Ókè, tọmọbìnrin yìí tó bá tẹ̀lé mi kọ́, ṣé mo lè mú ọmọ rẹ? Onírárá ní àgbọ́dọ̀. Ó ti mọ̀ wípé tó ọmọ yẹn tó bá padà sẹ́mọ̀, àwọn ọmọkùnrin wa kéékèèké ìsìn, tí ìfẹ́ bá gbé wọn lọ, ó lè lọ fẹ́ ọmọ yẹn lọ́hùn tí ò ṣe ara tiwọn ní wàhálà bá dé.
Ó ti tán.
Ṣe a ní láti máa dúró lérí ẹsẹ̀ wa? Ó ní rárá. Ẹ wò ó, nígbà tó wá ń gbàdúrà, Ọlọ́run wá yọ̀ọ̀dà fún un. Ó fi ọ̀rọ̀ yẹn, ó fi, ẹ wò ó, mo gbẹ Rèbékà, omi ló wá kan lágbódódó nídìí kànga o. Ẹ wò ó, ẹ wò ó bá àdúrà ṣe gbà.
Bọ́lọ̀ ṣe ṣọ̀nà ẹ̀ ní rere.
Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká fi gbogbo nǹkan wa ká fi lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ kọ́ sọ fún wa tí Ọlọ́run bá bùkún yàn, a gbúdọ̀ máa fọwọ́ sẹ́yìn jù. Ara Ọlọ́run bùkún bàbá Abrahamu, ó sì fi ìlérí ẹ̀ṣẹ̀ ó nítorí pé òfin ọmọ rẹ̀ kan ṣoṣo dùn mí. Ẹ wò yẹn, Tó bá jẹ́ pé nǹkan ní náà ni tọ́lọ́run bá ní pé fún un, bó ṣe máa fún nìyẹn. Mo kọrin kan bíi ní bíi 2 weeks ago pé gbogbo nǹkan tá a ní, Ọlọ́run ló fi fún wa. Ẹlòmíì ṣe rí 1% àbí 10% láti yọ nínú 100 yẹn, ó di wàhálà. A dẹ̀ mọ̀ wípé ìbùkún tó wà ń bẹ̀ ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ.
Ó ju owó yẹn lọ.
Mo kàbì kan nínú Oníwàásù 5:19. Ó ní bí Ọlọ́run bá fi ọrọ̀ fún ẹnikẹ́ni, tí ó sì fún un ní agbára àti jẹ nínú rẹ̀, àti láti mú ìpín rẹ̀, àti láti yọ̀ yọ̀ nínú làálàá rẹ̀ yìí. Ẹ̀bùn Ọlọ́run ni o.
Ni o, oore ọ̀fẹ́ ni.
Oore ọ̀fẹ́ ni mà o. Oore ọ̀fẹ́, kì í ṣe agbára wa.
Àtọ̀.
Kì í ṣe agbára wa la fi kó ọ̀rọ̀ jọ.
Kì í ṣe mímọ̀ ṣe wa.
Kì í ṣe mímọ̀ ṣe wa. Bàbá Abrahamu fi tọkàntọkàn gbogbo ẹ̀ ló fi ilẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run sì jọ́ lójú, ó sì ń gbàdúrà, Ọlọ́run sì ń gbàdúrà ẹ̀. Tí Ọlọ́run bá gbàdúrà rẹ̀, kò lè jẹ́ kó pàdé Rèbékà bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run. So a ní láti mọ nǹkan tá à ń sìn, ká sì ní ìgbàgbọ́, ká dẹ̀ máa kọ́ àwọn ọmọ wa, kán má korú wá, kán má kó gìrì wálé.
Olúwa ràn wá lọ́wọ́. Àmín o.
Bí ò bá sí oore ọ̀fẹ́ àti já wọn, kò yí sí o, kò yí sí ọ̀nà tá a mọ̀ ká máa fi tọ́ àwọn ọmọ wa, nítorí bàbá Abraham ti mọ̀ pé Ọlọ́run ni òun dẹ̀ fẹ́ kọ́mọ òun fẹ́ kèfèrí. Òun ló ṣe dúró, ó sì gbàdúrà, Ọlọ́run sì gbọ́ àdúrà ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa lórúkọ Jésù.
Àmín o Jésù.
A ní ṣe sá lórí àwọn ọmọ wa.
Àmín o Jésù. Àmín o.
Ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, ká máa fi sọ́kàn. Ọlọ́run máa bùkún èèyàn téèyàn tó bá ti la ọwọ́ sí, tó ká ọwọ́ kò. A gbúdọ̀ máa lọ ìdá mẹ́wàá, ó ṣe pàtàkì.
Ṣé mà?
Èmi tí mo wà bí mo ti rá àǹfààní ẹ̀ tó tẹ̀ ti pọ̀ jù. Ó pọ̀ rẹpẹtẹ ni.
Olúwa ṣeun.
Orí wò sí ìtọ́ tí mo béèrè tọ́lọ́run kì í ṣe fún mi.
Olúwa ṣeun.
Ká ní ìgbàgbọ́ mọ̀ pé Ọlọ́run Olódùmarè ló máa ṣe fún wa. Tó bá tó lénìí, ó sì máa tó lọ́la o.
Amen.
Nǹkan tó mo fẹ́ ká fọkàn sí nìyẹn. Ká fọkàn wá sí bàbá Abraham bó ṣe ń ṣe, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé mà. Àmín mà, ẹ ṣé mà.
Ìgbàgbọ́ wa sì lórúkọ Jésù.
God bless you ma.
Amen.
Mọ́mí Adénúgbà, ẹ fẹ́ sọ̀rọ̀ mà.
Ẹ hallelujah.
Yes ma.
Àwọn náà ni mummy ti sọ gbogbo ẹ̀tọ́ yẹn.
It's okay.
Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé yìí, ká máa fi síwájú Ọlọ́run ni.
It's okay. Olúwa ràn
Nǹkan tí èèyàn fi síwájú Ọlọ́run tí Ọlọ́run ò ní gbọ́, irú ẹ̀ náà bá ti ń ṣe dáadáa, tá a bá burú sọ́mọ làkejì wa.
Olúwa ràn á lọ́wọ́.
Táyà bá ti fi orúkọ Ọlọ́run, tá a pè lórúkọ Jésù, kò sí nǹkan tí Ọlọ́run ò ní ṣe fún wa.
Thank you, Jesus.
Irú àwọn ọmọ wa náà sí tí wọ́n máa ìjọba máa sọ́kàn ká rí pé a fi sí àdúrà dáadáa, Ọlọ́run fi wọ̀n wá lójú ayé kó tó gbà wá lójú oorun, kó tó di pé a sọ ọmọ yẹn pọ̀.
Olúwa ràn á lọ́wọ́.
Táwọn òbí wọn kan, ọmọ náà má lọ rí most of our parents wọn ká náà má lọ rí irú ẹ̀, tó ká máa fi gbogbo nǹkan sí ojú Ọlọ́run, ká tó máa ṣe é, ká tó máa ṣe é. Ọlọ́run lè jẹ́ kí ọkọ àti ìyàwó kan lè jẹ́ ìkan, ìkan lè jẹ́ kan, one love. Yóò gbọ́dọ̀ hide kankan fọ́kọ yàn, yóò gbọ́dọ̀ hide kankan fún ìyàwó yàn, torí ọjọ́ tó ń ṣèyàwó tó ti fi jọ búra yẹn, Ọlọ́run ti kọ́lẹ̀ fún wọn. Wọ́n gbọ́dọ̀ hide anything fún ara wọn. Wọ́n gbọ́dọ̀ wà ní one love ni. So òun náà
Olúwa ràn á lọ́wọ́ mà.
Gbàdúrà dáadáa máa fún wa lókun ká dẹ̀ máa ṣàánú. Àdúrà máa ń lọ pẹ̀lú sàárà ni, ká máa ṣàánú, ká máa ṣàánú.
Ẹ ṣé mà. God bless you ma.
Yes, ma.
Yes ma. Sister Bukola Alao. Ẹ bá wa dá sí mà. Sister Buki. Sister Oya mà.
Gbogbo ẹ̀ náà làwọn mummy méjèèjì yẹn.
Wọ́n ti ṣàlàyé fún wa.
Ṣùgbọ́n ẹ̀kọ́ tẹ̀mí rí kọ́ ni ká ní integrity. Bí ẹni servant Abraham tó lọ bá wá ìyàwó fọ́mọ yẹn tó rán lọ yẹn, ó ní integrity ni. Integrity yẹn ni pé kó ṣe nǹkan tó dáa nígbà téèyàn ń wò ẹ́ àti nígbà téèyàn ò sí ńbẹ̀.
Kò ní strong moral principle. Kó títọ́ yẹn kó tayọ pé à torí pé mo fẹ́ kọ́ mọ̀ pé mò ń ṣe dáadáa, kó tayọ bẹ́ẹ̀, kéèyàn ṣe dáadáa lẹ́yìn èèyàn, kó tún ṣe dáadáa lójú ẹ̀, tó wá lè wọ́n yàn pé lágbájá báyìí, à ó ní integrity, kò lè ṣe bẹ́ẹ̀, báyìí ló máa ṣe.
Lójú ẹ̀. Exactly. Thank you, ma. God bless you, ma. Ìyá ẹ já dáhùn ká lè lọ gbàdúrà. Bàtà sisters ń bọ̀. FM.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
A ti sọ èyí tó jẹ́ kókó nínú àwọn ọ̀rọ̀ tí ó wà nínú ẹ̀kọ́ Bíbélì tí a kọ́ lénìí. Báwo ìfẹ́ Olúwa tí ó bá ṣẹ nínú ayé wa, òun ni ayé wa fi ń dùn, ló fi ń ní ló fi la fi máa rí ìtumọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni
Ṣùgbọ́n tí a bá gba ìfẹ́ Olúwa láàyè, tí a bá wo nígbà tí Jésù Kristi náà tó fẹ́ yẹsẹ̀ kúrò nínú ìfẹ́ Olúwa, kíápà ló sọ pé, "Ah, bàbá, ìfẹ́ tí ní kí ó ṣẹ."
Wá sí ìmúṣẹ.
Ó wá sí ìmúṣẹ. Nínú ẹ̀kọ́ tá a kọ́ lénìí, mo rántí àwọn nǹkan kan nínú ìgbésí ayé ti èmi pàápàá tó jẹ́ pé nígbà tí à ń dàgbà, a rí àwọn ipa kan nínú àwọn ìdílé wa tí à ń ṣe. Ṣùgbọ́n nígbà yẹn, bóyá pé Ọlọ́run ti fún wa ní ó ti Sunbeam, a lọ sí Sunbeam, a lọ sí ẹ̀kọ́ Bíbélì, a lọ sí CTP, a lọ sí RA, a lọ sọ́wọ́n kìíní yẹn nígbà yẹn, ó jẹ́ kí òye wa kó tètè máa ṣí sí àwọn nǹkan tó yẹn ń ṣe ńgbà yẹn. Nígbà yẹn tá à ń dàgbà, wá ní ẹ má fẹ́ èèyàn kan láti bí báyìí o, ẹ má ṣe báyìí níbi báyìí o. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà tí wọ́n ń sọ kinní yẹn fún wa nígbà tí à ń dàgbà yẹn, ẹni tó ibi tó ní ká ti má fẹ́ yàwó yẹn, àwọn yẹn gangan ni à ń pàdé. Àwọn ìpín yẹn gan ni a máa pàdé. Àwọn ó tẹ̀ wá nígbà tí èmi wá ń wo kinní yẹn, mo wá wò pé, ah, wọ́n ní kélé kó má fẹ́ yàwó, kélé ibẹ̀ ló ti fẹ́ yàwó, eléyìí kó má. Kí ni mo ṣe ń gbà yẹn? Mo gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí í sọ fún Ọlọ́run wípé ìfẹ́ ẹ̀ ni mo fẹ́, ṣùgbọ́n nítorí ó jẹ́ ní àkókò yẹn àti gbé àti lọ àti gbẹnukọ ọ̀yàn gan, ó jẹ́ ìṣòro fún mi nítorí tí ó tọ́ ti gbè sílẹ̀ tí wọ́n ti jẹ́ kí ó di tradition fún wa. Ṣùgbọ́n nígbà tí mo gbé ìgbésẹ̀ yẹn, tí mo sọ fún Ọlọ́run wípé, Olúwa o, báyìí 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 ni mo ṣe fẹ́, Olúwa, ó wá di ohun tí mo wá ń tẹpa mọ́ jùlọ ní àkókò yẹn nínú àdúrà mi. Mo wá rí pé nínú àdúrà yẹn, ó bẹ̀rẹ̀ sí yí àwọn nǹkan yẹn padà. Ó yí padà.
Thank you, Jesus.
Ìgbádùn ẹ̀ wà nínú nǹkan tí mò ń gbádùn ní ọjọ́ òní wípé tó bá gbàdúrà tó fi pa ìlé Ọlọ́run lọ́wọ́, àdúrà yẹn ń bọ̀ wá ní kíni, ó ń bọ̀ wá ní ìmúṣẹ.
Thank you, Jesus. Bẹ́ẹ̀ni o.
Tí a bá ti fi ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́, tí Abraham ṣe fún àwọn, nítorí pé ó ti fi ọ̀rọ̀ yẹn lé Ọlọ́run lọ́wọ́, ó dẹ̀ fẹ́ kí àwọn ọ̀rọ̀ yẹn kó ṣe kí ni, kó wá sí ìmúṣẹ.
A wà ní Bible study.
Ṣàdéhùn kó má múṣẹ. Tó bá ti lè pa àwọn òfin ẹ̀ mọ́, tó ohun òfin tíwọ náà ní láti pa mọ́, ní bá sọ pé
Yes, ẹ máa pa ọ̀fẹ́ ọlọ́mọ.
ìyá mi, kí èmi kí ó má bàa ṣe kí ni, kí èmi kí ó má bàa Tó bá jẹ́ pé èèyàn náà ti lo rẹ̀ nílòkulò ńgbà yẹn, àwọn ìgbádùn téèyàn ń gbádùn sí ó lè má wá sí ìmúṣẹ.
Ṣẹ̀ṣẹ̀ o. Ẹ sálẹ̀.
Tó òun ni a fi gbọ́dọ̀ jẹ́ kí ẹ jẹ́ kí ìfẹ́ yẹn, ká jẹ́ kí ìfẹ́ Olúwa kó máa wá sí ìmúṣẹ, ká dẹ̀ máa fi kọ́ bẹ́ẹ̀. Mọ́mì sọ kíní kan lẹ́ẹ̀kan, gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa fi kọ́ àwọn ọmọ wa, kí àwọn náà kí wọ́n lè. Èmi sọ, èmi ò ní àǹfààní báyìí, ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ ló ṣe ti èmi máa ń sọ, Ọlọ́run fúnra ẹ̀, nítorí ẹni tó bí èmi kò lè kọ, kò lè kà, ṣùgbọ́n ń gbà kò lè kọ Bíbélì, kò lè ka Bíbélì, kò tiẹ̀ lè, kò dẹ̀ lè kọ. Ṣùgbọ́n nípa àwọn àdúrà tó ń gbà nígbà yẹn, ó ń jẹ́ ká mọ̀ pé àdúrà yẹn gangan ló ń ní ìmúṣẹ.
So ibẹ̀ làwa náà ti wá wò pé àyà tó ń jí lóru, tó ń kúnlẹ̀, tó ń gbàdúrà yìí, tó ń kún lóru, tó ń gbàdúrà yìí, ó mì pé nǹkan kan wà ń di nǹkan tí ó tó fi ń ké pé ipa yẹn làwa náà, àǹfààní yẹn ń sìn, àǹfààní yẹn ń sìn, ó ti ń gbòòrò sí i ní gbogbo àwọn ọmọ tó àǹfààní yẹn gbòòrò títí dé ọ̀dọ̀ gbogbo wa ni. So òun mo fi ipa ọ̀nà Ọlọ́run, tá a bá ti lè gbé ìgbésẹ̀ yẹn, ẹ jẹ́ sọ kínní kan lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ká ran Ọlọ́run lọ́wọ́ o. Kọ́ wà á lè máa dojúkọ wọn nǹkan kan, Ọlọ́run fẹ́ mú wa lọ sí ìpele ìkànnì. Ẹ jẹ́ ká ilé yẹn, ó fi ń kọ́ wa ni, ó fẹ́ kọ́ wa mọ̀ pé yes, ìpele tí à ń lọ yẹn, ó tún fẹ́ ga ju. So àwọn ẹ̀kọ́ Bíbélì tí à ń kọ́ yìí, tí a bá ti bẹ̀rẹ̀ sí, ẹ jẹ́ ká máa tá a bá tí ó bá jẹ́ pé a kàn ń kọ́ àfi sínú ìwà àbí sínú ìṣe ni, kò ní mí nì o. Ìwà gbọ́dọ̀ wà nínú ìṣe àti ìwà, òun ni a máa fi máa rí àwọn ipa ìgbésẹ̀ yẹn. Gbàdẹ̀ ṣe ń gbọ́, áńgẹ́lì oníkálukú ló ní áńgẹ́lì ẹ̀ o. Áńgẹ́lì wa ó dẹ̀ máa sọ fún wa pé nǹkan báyìí, ibi báyìí ni kí ìgbésẹ̀ yẹn, kí àwa gan ká tó mú kíní yẹn ṣe, àá ti re nínú ọkàn, àá ti re nínú ẹ̀mí wa pé ah, ibi tí Ọlọ́run fẹ́, nǹkan tó fẹ́ kí n ṣe nìyí. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́ o.
Amen. God bless you, sir.
Amen.
It's well with us in Jesus' name. Máa anointing. Ẹ tó lọ gbàdúrà, mo ti sọ ẹ̀rí náà láàárín wa rí, mo ti sọ dáadáa, ẹ̀rọ lórí last month mi. Tí èèyàn bá lè dúró nínú àdúrà, Ọlọ́run á mú ìlérí ẹ̀ṣẹ̀. Àdúrà ló máa ń ní òun jẹ́ kí ọmọ kó ṣẹ̀ṣẹ̀ gbé. Mo máa ń sọ dáadáa ní prayer meeting, àwọn ọmọ, ẹ máa gbàdúrà fún ọmọ, ẹ má ná ìkéré o. Ọjọ́ iwájú ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Tí ọmọ bá ṣẹ̀ṣẹ̀ gbé láti ṣi ìyàwó fẹ́, tàbí tó bá ṣe ọkọ fẹ́, òbí yẹn ò lè gbádùn gbogbo tó bá ná lé wọn lórí. Òbí yẹn ò lè gbádùn ẹ̀ torí pé ìṣègbè àṣìgbé ẹyọkan yẹn ó máa disturb. Láti sán mi fẹ́ àwa iṣẹ́ 2014, àwa ń wọ ẹ̀kọ́ wà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ń gbọ́dọ̀ wá lọ fún wọn lọ fún ní Náíjà náà fún ní àwa bẹ́ẹ̀ ni wọ́n ní kó máa lọ, daddy ẹ̀tẹ̀ ní kò gbọ́dọ̀ lọ. Mo wá ń lọ bá Ọlọ́run. Ọlọ́run ní ó ní gbogbo nǹkan tó ń dọ́kọ́ ní wúrà. Mo dẹ̀ ṣe ya gbọ́rọ̀, mo ya fi ọwọ́ mi sílẹ̀, mi tẹ̀ ya báwọn ṣe wàhálà mọ́. Mo wá pè mú lọ́mọ ibi tọ́lọ̀ ní kò lọ nìyẹn. Nígbà tó ti máa débẹ̀, kó tó jẹ́ pé ìlú yẹn ní ìbá ti da, wọ́n ti ní kó wọkọ̀ ojú omi lọ sí ìlú ìyàwó ẹ̀yìn Babangida ńgbà yẹn. Ó wà nínú omi ló wá ń pè mí. Ó ní mummy, tí kan bá ṣe òun o, èmi ni o. Mo ní má worry, mo ní gbogbo nǹkan kan tó ń dọ́kọ́ ní wúrà. Sábà gbàdúrà, difficult, bí mummy ṣe sọ lẹ́ẹ̀kan, difficult lè wà o, ṣùgbọ́n ká dúró nínú ohun tó lọ́n bá wa sọ yẹn. Nínú ohun tó lọ́n bá wa sọ yẹn, result gidi máa ṣe kí ni, ó máa jáde. Ọmọ tó tẹ̀ wá rí ẹni tó ti yọ wà ní school fún 6 to 7 years, ọ̀ mọ́ra wọn ní school, ibi tó ti lọ serve náà, àṣé ètò Ọlọ́run ni láti lọ síbẹ̀. Tó bá lọ serve ń bẹ̀ yẹn, ìyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀, tá ti rò pé ọmọ ìlú wa tó ń fẹ́, àṣé wrong wife ni. Ìgbà tó ń lọ síbẹ̀, wọ́n bẹ̀ sí ń àdúrà mi yẹn, mo ti ń gbà tipẹ́. Àgbà tó náà wá fi hàn mí, mo sọ fún wa rí blackboard, mo rí black, mo rí white. Duster tó fi ń parẹ́, mú black sí ti black àkọ́kọ́, mú white sí kejì. Wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run pé, Olúwa, kí ni ìran yìí túmọ̀ sí? Ó ní kí ṣé kí n rí oníṣẹ́ oríyàwó tí mo mọ̀ tí ọmọ mi ń fẹ́ lákọ̀ọ́kọ́, ó lóun ní black yẹn o, ó ní àgbò ni o, ó ní àlè fẹ́ sílé ká gbádùn ẹ̀, ó ló máa dá lẹ́rú. Ó ṣùgbọ́n white tí mò ń rí, ó ní ìyàwó tó máa mú bọ̀ láti ibi tó ń lọ, ó tó náà ló ń ṣe fàyè gbà láti lọ serve níbẹ̀. Ó lóun ṣì ní ìyàwó ẹ̀. Tíbí dẹ̀ ti mọ̀ wá, á ti mọ̀. Bó dẹ̀ ṣe máa dé lóòótọ́, gbogbo ẹ̀sán tó ní kó ṣe ń bí tí ò ráyè ṣe, táwọn ọ̀rẹ́ jọ ráyè ṣe, ó ráyè ṣe gbogbo, ó kó certificate bíi márùn-ún bọ̀ láàárín ọdún
Praise the Lord. Hey, Máa ṣe ìyanu.
tó tún wá ṣe bọ̀. Mo ní orí nígbà nǹkan tí mo ní kò ṣe ń bí tó ń ṣe, mo lóun ṣe orí bó ṣe ráyè ṣe. Mo tó bá lọ síbẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe? Kò sọ̀rọ̀ tó fẹ́ disturb ẹ̀. Nígbà tó wá sẹ̀yìn tán, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ìyàwó tó mú bọ̀ nǹkan? Ó ní ìyàwó kẹ̀. Ó ní mummy, báwo lè ṣe ń béèrè ìyàwó lọ́wọ́ òun? Ó ní ṣèbí ẹmọ ẹni tó ń fẹ́ kóun tó lọ, tó ń ṣe school ní Egypt. Mo ní mo mọ̀ ọ́, mo ṣùgbọ́n Ọlọ́run sọ pé kì í ṣe ìyàwó ẹ̀, mo mú ìyàwó bọ̀ pé ẹni tó ń bọ̀ níyàwó ẹ̀. Ó wá sọ fún un pé ó wá mí kọlẹ̀ ló wá sí ah.
Orílẹ̀-èdè kan bẹ̀ lóòótọ́ ń jọ lọ sí school, ṣùgbọ́n wọn ò mọ̀ ní school ibẹ̀ náà ti mọ́ra. Yunifásitì kan náà jọ lọ o, account kan náà jọ ṣe, wọn ò dẹ̀ mọ́ra ń bẹ̀ láti náà tẹ̀ kọjú síra wọn. Ó ní ó sọ pé òun fẹ́ fẹ́ òun, ó lóun dẹ̀ sọ pé òun ti níyàwó, ó ló sọ pé òun ò kọ̀ tóun bá sì kejì. Mo lọ́rọ̀ sọ pé ìyàwó tó fẹ́ fẹ́ nìyẹn.
Jesus.
Ló wá mí kanlẹ̀, ló ní, "Mummy, ah, ah, àwọn tó ti mọ̀ báwo ni?" Mo ní Ọlọ́run mọ bó ṣe fẹ́ ṣe é. My dear sister and mommy, nígbà tó ọmọ ẹ máa dé, máa ní kó lọ pọ̀ ọmọ ẹ wá fún mi. Nígbà tó máa pọ̀ ọmọ ẹ dé, bàbá rẹ̀ ó jẹ́ àwọn ẹlẹ́sìn kejì ni. Mo dẹ̀ sọ fún un, mo ní ṣó ready láti fẹ́ wa? Ó ní ẹ̀. Mo ní tó bá ti ready, mo lẹ́yọ̀ ọkọ tó kù, mo ní àtàwọn máa ṣe ẹ̀sìn wa. Ó lóun ready. Mo ní kó lọ gbàwọ̀ ọjọ́ 3. Ẹ lè bí pé nínú iṣẹ́ ìránṣẹ́ ti Nàìjíríà tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó pẹ̀lẹ́ tó jẹ́ pé ó stand pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yẹn. Jẹ́ pé ti àkọ́kọ́ ni mo lọ fẹ́.
Hallelujah.
Níbo ni mi kí bá ní mo mọ̀ tó máa ṣe? Wọ́n máa ṣe ìṣọ́ọ̀rù ni o, wọ́n máa ṣe léyìí ni o, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, òun ni máa ló ṣe kí ni ló stand ló dúró. Bẹ̀tẹ́ pé mo ṣe ó ṣìyàwó fẹ́, bóyá iṣẹ́ ìránṣẹ́ ti Nàìjíríà bá tẹ̀ ti ṣe kí ni ìbá ti ṣe kí ni. Bẹ́ẹ̀ tí òun ní àdúrà tí mò ń gbà láti ilẹ̀ wá, Ọlọ́run ṣe kí ni o, a gbọ́dọ̀ fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́.
Lọ́wọ́.
Last month mi pàápàá, ó máa ń jowó ẹ̀ ní nígbà tí mo bá wà ní Nàìjíríà, torí pé nǹkan tí bá fi kàn, gbogbo nǹkan tí bá ibi tí bá fọwọ́ sí, ó máa mọ̀ ọ́. Ibi tí owó mi wà, ó máa mọ̀ ọ́. Máa kọ́ ni kó lọ síbẹ̀ kó lọ mu. Ìyá máa ní, "Ah, ibi tó wọ́n mọ̀ ọ́, bí báwo ni ìyàwó òun ṣe mọ̀ ọ́?" Mo lóun ní last born ilé wa, torí pé nǹkan tó bá ní kó lọ mú bẹ̀, kò ní mú kọjá ibẹ̀. Mo ní tí bá dẹ̀ ní kó lọ mú wà ní ìyá ẹ̀ ló ní nǹkan tó wù ẹ́ ló máa mú. Mo trust ẹ̀ tó yẹ pé tí bá ti send anything, bá máa ṣe nǹkan dé báyìí, ẹ̀sán lè bẹ́ ṣe ní kó ṣe yẹn ló máa ṣe ṣe. Kí ló dẹ̀ fà á? Torí pé àdúrà yẹn gbà. Mummy, daddy, ẹ já dúró lórí àdúrà yẹn láti máa ké pe Ọlọ́run. Ó gbọ́ tiwa, kò dẹ̀ ní fi wá sílẹ̀ in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Májẹ̀mú Ọlọ́run nínú ayé àmọ́ wa á wá sí ìmúṣẹ o in the mighty name of Jesus Christ. Mo máa ń sọ dáadáa, nǹkan tí mo dẹ̀ lóye tọ́lọ́run sọ fún mi ni, tí ìyàwó tí ọmọ bá ti lè ṣìyàwó fẹ́ tó ṣe ọkọ fẹ́, obìnrin tàbí ìyá yìí àti bàbá yẹn, wọn ò lè jóúnjẹ ọmọ yẹn bó ṣe yẹ kán ṣe jẹ́.
Láyé.
Títí ọkọ bá fẹ́ fún ìyá ẹ̀ ní 10,000, ìyàwó á máa ní 10,000 tán, àwọn ò tí sanwó school ọmọ, 2,000 ti tó. Ṣùgbọ́n tó pé ìyàwó tí ẹ̀gbọ́n ló fẹ́, ìbátẹ̀ ní 10,000 ló fẹ́ fún, á máa sọ pé 10,000 ti kéré jù. Ah, ah, mummy tó jẹ́ pé wọ́n jẹ̀yà, àwọn mummy tó ṣe lé, daddy tó ṣe lé, òun fúnra ẹ̀ láti máa send owó. Mo ṣàrántí, mo rántí sister mi kan tá jọ ń sọ̀rọ̀ níjẹta, tó yẹ pé nígbà tí ìyàwó ẹ̀ máa tí ìyàwó ó ní 100,000 ló send sí ìyàwó tó fi ṣọdún, ọkọ ọ̀dẹ̀ mọ̀. Tọkọ máa sọ fún ọkọ pé kó bá òun dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀ pé nǹkan tó ṣe fún wa ní, ah, kí lẹ́jọ́ ṣe fúnra yín? Wọn ẹ fi àárín yẹn sílẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé ọkọ yẹn ṣìyàwó fẹ́, ṣé ó tẹ̀ máa rántí ìyá ẹ̀? Ṣé ó tẹ̀ máa fún 1,000 ká tó wá ní kó rántí ẹ̀ pé kó ṣọdún? Mo gbàdúrà, mummy, daddy, ọmọ wa, wọn ò ní ṣìyàwó fẹ́, wọn ò ní ṣi ọkọ fẹ́, wọn ò ní ṣíléyà. Làálàá wa lórí àwọn ọmọ wa kò ní já sásán. Àdúrà tá à ń gbà lọ́sàn-án àti lóru, Ọlọ́run á fi iṣẹ́ agbára nínú ìdílé wa. Ìdílé tó ti ń tòrò kò ní dàrú lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mọ́. Ìfẹ́ Ọlọ́run á túbọ̀ máa jọba nínú ìdílé wa in the name of Jesus Christ. Tó ní ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ yá lọ fi ìdílé wa lé Ọlọ́run. Áńgẹ́lì ọ̀run, àdúrà ta nílò nìyẹn. Má ṣe àmọ̀nà ìdílé mi, má ṣe àmọ̀nà àwọn ọmọ mi, má ṣe àmọ̀nà ọkọ mi, ṣí ọ̀nà wa ní rere. Ìbùkún jẹ́ kó máa fara nínú ìdílé wa. Ètò rere tẹ́ ní fún wa, Olúwa, ẹ jọ̀ọ́ wá sí ìmúṣẹ. Àdúrà ta nílò láti gbà ní wákàtí ni ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù.
Jésù. Jésù.
Áńgẹ́lì ọ̀run, áńgẹ́lì ọ̀run, áńgẹ́lì ọ̀run, mo pè é, sọ̀kalẹ̀ sínú ìdílé mi, sínú ìdílé àwọn ọmọ mi, sínú ayé wa, sínú ọjọ́ iwájú wa, ní àkókò yìí, ọjọ́ iwájú. Ó yẹ máa tọ́ wa, máa kọ́ wa, máa darí wa, má jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbé àti màtàwọn màtọ́mọ kó máa yá mọ́ ọkàn wa, má jẹ́ ó yà kúrò nínú ẹ̀yìn Ọlọ́run. Mú wa dúró nínú ẹ̀yìn Ọlọ́run. Jésù Kristi, ọmọ Ọlọ́run láàyè, áńgẹ́lì ìtọ́ni, áńgẹ́lì ìdarí. Ẹ wo brọ́dà yẹn, áńgẹ́lì Ọlọ́run ló darí ẹni òjò ó ṣìyàwó fẹ́. Ayọ̀ dẹ̀ wọnú ìdílé wọn títí di àárọ̀ yìí. Á ọ̀run ò mọ́ képe yìí.
Rán áńgẹ́lì ọ̀run sọ̀kalẹ̀ sínú ìdílé mi, sínú ìdílé àwọn ọmọ mi, sínú ìdílé ọkọ, ọmọ, aya mọ́. Máa bá mi tọ́ṣì sẹ́wọ̀n, máa bá mi máa darí wọn, má jẹ́ kó ń ṣẹ̀ṣẹ̀ gbé. Ohun tó jẹ́ tẹ̀yìn Ọlọ́run, oore ọ̀fẹ́ láti máa release ẹ̀ fún yín ní àkókò tó wọ̀, Olúwa, Olúwa gbé wọ̀ ní àkókò tó tẹ̀ wọ̀, Olúwa gbé wọ̀ wá. Áńgẹ́lì ọ̀run, Olúwa tàn mọ́lẹ̀ sí ọ̀nà wa, mú ọ̀nà wa ṣe rere, mú ọ̀nà wa ṣe rere, mú ọ̀nà wa ṣe rere. Jẹ́ ká lè jẹ́ olóòótọ́ nínú ẹ̀mí àti nínú ara. Olúwa, jẹ́ ká jẹ́ olóòótọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ á jẹ́ olóòótọ́. Jẹ́ ká jẹ́ ẹni tẹ́yìn Ọlọ́run máa sinmi lé. Jẹ́ ká jẹ́ ẹni tẹ́yìn Ọlọ́run máa gbẹ́kẹ̀lé pé, à, mo jẹ́rìí ọmọ mi, bẹ́ẹ̀ ṣe jẹ́rìí jẹ́ Job. Ọ̀run o, Olúwa fi wá yangàn, bẹ́ẹ̀ ṣe ń fi Job yangàn. Olúwa, ẹ̀mí tẹ́ máa fi wá yangàn, Olúwa gbé sínú wa. Olúwa sọ wá di ọmọ yín. Olúwa ṣọ̀nà wa ní rere o. Olúwa ṣọ̀nà wa ní rere. Olúwa ṣọ̀nà wa ní rere. Nítòótọ́, Olúwa ẹ bùkún wa. Gbogbo àwọn tí ọmọ wọn ò tí máa rí, áńgẹ́lì ọ̀run ò, fúnra yín ẹ bá mi yan ìyàwó fún wọn. Fúnra yín ẹ bá mi yan ọkọ fún wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, wọn ò gbọ́dọ̀ ṣìyàn o, wọn ò gbọ́dọ̀ ṣì ọkọ fẹ́, wọn ò gbọ́dọ̀ ṣì aya fẹ́. Torí pé mi ò fẹ́ ká ṣiṣẹ́ lásán, mi ò fẹ́ ká ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ. Ẹ̀mí tí kì í ṣiṣẹ́ lásán, ẹ̀mí mọ́ gbé wọ̀ wá. Látọrí mi bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa gbé wọ̀ wá. Ọ̀run ò, ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí, ṣílẹ̀kùn agbára lé wa lórí, ṣílẹ̀kùn ìtọ́ni lé wa lórí. Ẹnikẹ́ni nínú àwọn ọmọ wa lórí òkè tó bá ti fẹ́ ìyàwó tí kì í ṣe tiẹ̀, oore ọ̀fẹ́ tẹ́ fi fún mi, oore ọ̀fẹ́ tẹ́ fún brọ́dà tán tí sọ̀rọ̀ tán, ẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ náà jẹ́ kó farahàn. Bá mi lé ìyàwó yẹn tàbí ọkọ yẹn lé jìnnà sí àwọn ọmọ wa lórí òkè yìí. Ọmọ tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fẹ́ tí kò fògo fọlọ́run, tó ní jẹ́ ká láyọ̀ láti jọ ń jọmọ, ọ̀run o, ó yá tì wọ́n dànù in the name of Jesus Christ. Tàbá rí àwọn ọmọ wa obìnrin tó ti ṣi ẹsẹ̀ gbé, ọ̀run ò, jọ̀ọ́ bá mi dá wọn padà sínú ẹsẹ̀ yẹn Ọlọ́run. Ẹni bí ọkàn ẹ̀yìn Ọlọ́run gángan, ẹ bá mi darí wọn síbẹ̀. Gbogbo àwọn ọmọ wa ọkùnrin, obìnrin, mo gbàdúrà, ẹ ní ṣi ọkọ fẹsẹ̀, ẹ ní ṣi aya fẹsẹ̀, àwọn òbí ò ní ṣe lásán in the mighty name of Jesus Christ. A ní ṣe làálàá lórí yín lásán in the mighty name of Jesus Christ. Obìnrin, ọkùnrin tó máa wọnú ẹbí wa, tó máa dà ìdílé wa rú, ò ní mọ̀nà ilé wa in the name of Jesus Christ. Ọ̀run agbára, ó yá jókòó sínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, máa jọba. Ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, jẹ́ kó máa sèso nínú ayé wa àtàwọn ọmọ wa títí ayérayé. Káfẹ́yọ̀ Ọlọ́run jọba ní ọjọ́ kẹyìn. Ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ dé sí wa ní ọjọ́ kẹyìn. Omi òun orí kò gbọ́dọ̀ fọ̀ sí wa lórúkọ tí Bàbá. Mo dẹ̀ gbàdúrà, tá a bá rí ìdílé tí Sátánì yọ lẹ́nu, áńgẹ́lì tó áńgẹ́lì àtúnṣe, ó yẹ wọbẹ̀ lọ, ó yẹ lọ tún ìdílé yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí in the name of Jesus Christ. Ìdílé tí Sátánì yọ lẹ́nu, tí ọkọ ò gbà táya, táya ò gbà tọkọ, tẹ́bí ọkọ ò gbà táya, tẹ́bí aya, aya ò gbà tọkọ, ọ̀run ò wọbẹ̀ lọ, ó yẹ lọ tún ṣe in the name of Jesus Christ. Ọlọ́run àtúnṣe, ó yẹ wọbẹ̀ lọ, ó yẹ lọ tún ṣe. Ọlọ́run àtúnṣe, ó yẹ wọbẹ̀ lọ, ó yẹ lọ tún ṣe.
Amen.
Ibi Sátánì ti ń da ìdílé yẹn rú, ẹ̀mí mọ́, Olúwa pa Sátánì lẹ́nu mọ́. Gbogbo ìfẹ́ tó ti sọ nínú ìdílé yẹn, ọ̀run ó yẹ dá padà in the mighty name of Jesus Christ.
Amen.
Ọlọ́run ìfẹ́, ó yẹ jọba nínú ìdílé kọ̀ọ̀kan in the mighty name of Jesus Christ.
Amen.
Ṣe ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa. Àmín.
Amen. Amen.
Àmín lórúkọ
Amen. Jesus' name.
Our Lord is good
All the time.
Ẹ jẹ́ á yọra kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run,
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ dàpọ̀ tí wọ́n ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀ bí àdàbà, wọ́n bá dúpẹ́, wọ́n bá ẹ̀dọ̀ ọkàn mọ́, ìgbàgbọ́ tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbé Olúwa láéláé.
sọ̀kalẹ̀ bí wa àláyà tọkàn mọ́ sí Olúwa nítòótọ́ yóò máa tọ̀
Àmín.
Àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa. Èmi àti ìdílé mi àti ìjọ Ọlọ́run
I am
A wà níwájú Olúwa.
a máa wà níwájú Ọlọ́run. A dẹ̀ ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru.
A sì wá lọ́sàn-án lóru.
Ọlọ́run yẹn ṣe kí ni?
Ọlọ́run yóò di rere fún mi.
Gbọ́ àdúrà wọn.
Yóò àdúrà mi, ó sì ìsinmi.
Ó sì fún mi ní ìsinmi. Ó sì kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé, a sì ṣe rere nígbà Àwọn ọmọ àti ìjọ
Yóò sì
Àti ìṣòro
Ọlọ́run yìí, a wà níwájú Ọlọ́run.
A wà níwájú Olúwa lọ́sàn-án lóru láti wá
A sì ké pe Ọlọ́run lọ́sàn-án àti lọ́rùn gbàdúrà wa. Ó sì wà ní ìsinmi káàkiri, ó wà ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àti àwọn ọmọ àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run gbọ́ wa lọ́sàn-án àti lóru, ó sì ń fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere, a sì ń lọ sílẹ̀ ìlérí wa, ọ̀rọ̀ wa sì ń já sáyọ̀ lójoojúmọ́, ẹ̀rí sì ń gbẹnu wa kan.
Ní orúkọ Jésù àti ọmọ àti
Orúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. Amen. Amen. Hallelujah méje o, praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord is good all the time.
All the time.
Fún àdúrà o, àdúrà wa ti gbà o.
Amen.
Ẹgbẹ́ má jà á já o, àlàáfíà ní fún ọ.
Àdúrà.